Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Torí ẹ̀dá lómi gbàgbé. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan wa o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Ó yá, ẹ̀dá ló ń gbàgbé. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan wa o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Torí ẹ̀dá ló ń gbàgbé. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan wa o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun mi rí. Lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Torí ẹ̀dá ló ń gbàgbé. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan wa o. Bí ènìyàn kọ́ lọ́lọ́hun yìí rí. Ni mo ṣe sọ pé ilé ayé yìí ogun ni, ogun ṣáá nílé ayé. Ọ̀pọ̀ ní ogun tí a fojú rí, díẹ̀ lèyí tí a kò lè sọ. Kì í ṣogun ọkọ́ àtàdá, bẹ́ẹ̀ ni kì í ṣogun ìbọn. Àfi ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Ilé ayé yìí ogun ni, a ogun ṣáá nílé ayé. Ọ̀pọ̀ ní ogun tí a fojú rí, díẹ̀ lèyí tí a kò lè sọ. Kì í ṣogun ọkọ́ àtàdá, bẹ́ẹ̀ ni kì í ṣogun ìbọn. Àfi ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Ẹ̀fí ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Àfi ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Ilé ayé yìí ogun ni, a ogun ṣáá nílé ayé. Ọ̀pọ̀ ní ogun tí a fojú rí, díẹ̀ lèyí tí a kò lè sọ. Kì í ṣogun ọkọ́ àtàdá, bẹ́ẹ̀ ni kì í ṣogun ìbọn. Àfi ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Àfi ẹni Ọlọ́run kò yọ nìkan ló bọ́ lọ́wọ́ ewu. Mo kérò gúúsù, mo kérò àríwá, mo kérò láòrùn, mo kérò wọ̀ ọ̀rùn. Mo wá kí tológun tológun, bẹ́ẹ̀ mo kí tẹ̀sọ́ tẹ̀sọ́. Màmí, mo wá kí ní Ọ̀rẹ́gùn ilé ìlà níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. Mo kẹ́yìn ìyá mi o, mo sì kẹ́yìn bàbá mi jákèjádò orígun mẹ́rin àgbáláyé. Mo ní ẹ kú àfi ọmọ ènìyàn ṣe. Kábíyèsí Ọlọ́run, ọba tó ní déédéé lọ́dọ̀, ọba tó lànà tó lòní, ọba tí so ohun gbogbo nínú ohun gbogbo, yágbó yájú ọkùnrin ogun, olùgbéni níjà tí kìí pani lẹ́kún, onítìní lẹ́yìn tí kìí padà, aráni níṣẹ́, kìnìún àyà Júdà. Ọba mi o, àwa àyànfẹ́ tún dé síwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa o. Ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan ọ̀rọ̀ kan, bẹ́ẹ̀ la kúkú ṣe máa mú wá fún gbogbo yín lójoojúmọ́ lórí ètò yìí. Sákìkì yìí náà rèé o, ọ̀dọ́mọdé aláwàdà tí gbogbo yín mọ̀ káàkiri orígun mẹ́rin àgbáláyé. Mo dáńtọ́ ni mo ṣe máa ń sọ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ńlá tí gbé nínú mi jóhun ejò lè gbé fàyàfà. Ọmọ bíbí ìlú Ondo State ni mí o, ṣùgbọ́n wọ́n bí mi sí ìlú kan, ìlú ńlá, ìlú tá jẹ́ òkè ń bẹ̀ ní ọ̀sán gangan tó so ohunkóhun tẹnikẹ́ni lè ṣe sí i. Déèdè ọmọ Ìjẹ̀bú alárẹ̀rẹ̀ bá wà lórí ètò yìí, mo kí wọ́n o, ṣàlàfíà rẹ̀ wà. Kò bá ń ṣe jọ́mjọ́m nọ́dọ̀ wẹ níbẹ̀ nọ́dọ̀ tèmi náà níbẹ̀ ṣó ń ṣe jọ́mjọ́m o. Kábíyèsí Ọlọ́run ọba tó ní dédé. Sẹ́yanu rẹ̀ rèé o. Àwa àyànfà yìí náà tún rèé tá a lórí ọ̀fẹ́ láti jí sáyé lówùrọ̀ yìí. Agbé apá apá ṣe é gbé, afọ̀hún afọ̀hún bí ọmọ ènìyàn. Ọ̀pọ̀ lájọsùn lásàálẹ̀ àná tí wọ́n lórí ọ̀fẹ́ àti wà láyé má lónìí o. Mo wà láyé, mo wà láàyè, èmi àti àwọn olólùfẹ́ mi. Bá a bá fi gbogbo gba ìwé wa yìí, bá a bá fi ń dúpẹ́ ní ọwọ́ rẹ ọba dẹ́dàá, kò tọ́ka oṣù nóore tó ṣe fún wa. Bíbélì sọ wípé ó ní pé nígbà tí wọ́n sùn ní ọ̀gànjọ́, ó ní pé ọ̀tá wá, Wọ́n sì fún èpò sínú àlùkámà, wọ́n sì bá tiwọn lọ. Ọba mi òkè o, ẹ̀yin ni ẹ̀jẹ̀ èpò ọ̀tá ó nípa lórí ayé wa. Ọba mi òkè, ẹ̀yin ni ẹ̀jẹ̀ èpò ọ̀tá ó nípa lórí iṣẹ́ wa. Ọba mi òkè, ẹ̀yin ni ọba tí ń sa látìlẹ́yìn wa o. Ẹ̀yin lọ́ba tí ń pa wá mọ́, tẹ́ ẹ̀já wà lójú kan náà bí omi adágún. Ìjíjà lọ́tún, ìjíjà lósì, ìjí òróminú agbádá dànù. Awífúnni kó tó dání àgbà ìjàkadì ni àtọ́jọ́ tẹ́ ẹ ti ń wí fún wọn tí wọn ò gbọ́. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yìí wá di prophesy, tí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ́lẹ̀ lánàá tó wá wá sí ìmúṣẹ lónìí, ẹ̀rù wá ń bà wọ́n, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè ọ́ lórúkọ. Ẹlòmíì nínú yín, bó o bá sùn lóru, wàá rí bí ọkọ rẹ ṣe máa máa jí ẹ wò, tá máa mí kanlẹ̀, á jí ẹ wò, á máa mí kanlẹ̀, ó sì máa pè, bàbá alágbájá, ṣé kò sí o? Eléyìí tẹ́ wá mí kanlẹ̀, tẹ́ mí kanlẹ̀, tẹ́ mí kanlẹ̀, ṣé kò sí? Kò sí nǹkan kan tó jẹ́ ọgbẹ́ ọkàn fún ọkọ rẹ. Kò sóhun kankan tó ń rò ní lọ́kàn rẹ̀ ju pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ fi àná sọ ti ń ṣẹ o. Bọ́ọ̀bá tí ń sọ ìdí tí wọ́n ṣe ń mí kalẹ̀, tí wọ́n mí kalẹ̀, tí wọ́n mí kalẹ̀, bọ́ọ̀bá tí sọ fún yín, òun lèmi rọra sọ fún yín yìí o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá ó ti ń ṣẹ o. Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn ní ìsìn, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó máa ṣẹlẹ̀, tẹ́ ẹ ti ń sọ láti bí ọdún 3, ọdún 4 sẹ́yìn, ẹ wá ṣàlàyé rẹ̀ o. Ìdí tí wọ́n ṣe ń jí ọ wò nù o. Àkókò mọ ẹrẹ́ mi ti ń gbé nínú rẹ̀. Gbogbo àsọtẹ́lẹ̀ tó sọ lánàá ló ti ń ṣẹ yìí o. Kábíyèsí ọba adẹ́dàá ṣẹ̀dá gbanigbani tá a tó sáyá yágbóyájú ọkùnrin ogun, ọba tí ń ránni níṣẹ́ tí kìí padà, ọba tí ń tini lẹ́yìn tí kìí tini lójú. Màmí, òye ilé ayé yìí náà yé yín dáadáa, ẹ̀yin náà ṣe màjèsí. Ẹ̀yin náà ṣe màjèsí. Òye ilé ayé yìí yé yín dáadáa. Ayé pé gba. Nígbà tẹ́ ń bá wọn sọ lánàá, wọ́n ń fapá járí. Tinú mi ni màá ṣe, tinú mi ni màá ṣe, òjò rílé ayé gbé. Ṣẹ̀bí wọ́n ti wá ṣe tinú wọn. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti ń bá wí tó bá ti rí tinú mi ni màá ṣe, sáà máa wò wọ́n ran. Ìkálẹ̀ máa sọ wípé unọlí òun ni òtítà àjókòó dèdí ni. Unọlí òun òtítà àjókòó dèdí ni. Tó túmọ̀ sí pé ilé ni ìjókòó máa wà tó ti máa máa dúró de ìdí tẹ́ ẹ máa fi wá jókòó lé. Gbogbo ohun tẹ́ ẹ bá wọn sọ lánàá tí wọn ò fẹ́ gbọ́ ohun, bó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ọ̀rọ̀ tán ní kí bàbá má gbọ́ ni. Bàbá ṣe ń bọ̀ wọ́n á parí rẹ̀ fún wọn. Torí bí wọ́n ṣe fẹ́ kórí lọ́dọ̀ wọn nù. Ó dàbí pé bàtà ń sọ̀rọ̀ ẹ̀bẹ̀ àwọn àgbà lórí ètò yìí. Ẹ ṣe gbìyànjú ẹsẹ̀ bá àwọn àgbà, àjẹ́ nìkan kan ló fẹ́ bẹ́ẹ̀, oṣó nìkan kan ló fẹ́ bẹ́ẹ̀ o. Ìwọ gan ò mẹ́ni tó fara pamọ́ tó ń jẹ ọ́ níyà. Àwọn kan ń fapá jẹ́rí, àwọn kan sọ pé kò kàn mí, àwọn kan sọ pé nàláì kò kàn mí, kò kàn mí. Ṣùgbọ́n o lè rí nǹkan tí àwọn ènìyàn tí ojú wọn ń rí láti ẹ̀ ti rí ṣe gán. Àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ ṣe láti rí ṣe gan ìnira ni. Torí mo fẹ́ sọ fún ọ, ìjọ ò bá fẹ́ ṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ètò ayé rẹ, wọn ò ní jó orí ṣe. Ó máa gbìyànjú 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 ni. Nígbà tá a sábẹ́ ẹ máa tòótọ́ ń bí tí mo ní ẹ ra ìkòkò, àwọn èèyàn ká tún mọ kí lárákùnrin fẹ́ fi kòkò ṣe, só jẹ́ gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe ni láàrin ìmọ̀ àti ẹ ṣáà ṣiṣẹ́ ìṣẹ̀ṣe kankan. Àṣé àbí mo lé ẹgbẹ́ kòkò ọ̀hún wá ni, ẹ̀yin fúnra yín lẹ lo kòkò ọ̀hún. Ṣé ẹ rí fọ́mọ́lẹ̀ ṣó fọ́ jéwújéwú? Èèyàn méje ni wọ́n rí kòkò wọn fọ́. The last person àìṣẹ̀ ń fọ́ kòkò ẹ̀, bóyá last week yìí bí la ṣẹ̀ṣẹ̀ ń fọ́ kòkò tá a ti parí abiyẹ́mà tòótọ́ nìsín. A máa kọ́kọ́ ṣe abiyẹ́mà tòótọ́.
Ká tó wá ṣorísun ọ̀já. Torí náà abiyamọ tòótọ́ láti lo ìkòkò. Ilé ayé tá a wà yí pé gbà ìjọ bá fẹ́ rìnrìn àjò tó ní ṣe pẹ̀lú ètò ayé rẹ, ọ̀tá máa wọ́n máa dìde. Ìyá wa kan ti ra èkuru lẹ́ẹ̀mejì, kò rí ṣe. Ó ti rẹ̀ kọ́ lẹ́ẹ̀mejì, kò rí ṣe, wọ́n bà ẹ̀kọ́ jẹ́ o. Ọjọ́ tán tó wá made up mind wọn pé lónìí ohun tó bá gbàṣẹ la máa fún un. Lẹ́nìí yìí o, ń bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà yìí. Ẹ̀kọ́ tí wọ́n tún lọ rà nígbà tí wọ́n fi kúrò ní hospital tí wọ́n ti ń ṣiṣẹ́ tán láwọn filẹ̀ sórí tébù. Ìyá ò mọ̀ pé òun gan ti mú ẹ̀kọ́ kúrò lórí tébù tó wà, àwọn ti fi sínú mọ́tò. Làwọn bá délé, làwọn bá ní àwọn gbàgbé ẹ̀kọ́ sínú orí tébù o. Náà bá tún gbé mọ́tò náà padà wá sí ibi iṣẹ́ tán ti kúrò lálẹ́. Nígbà tán máa débẹ̀, wọn ò rẹ́kọ̀ọ́ o. Nígbà tó dọjọ́ kejì náà ṣẹ̀ṣẹ̀ rí ẹ̀kọ́ ní back seat tí wọ́n fi sí. Ṣé ayé ló fi ń ṣeré òun? Ayé ló fi ń ṣeré. Ayé, ọ̀rọ̀ ayé ti wá di ohun tó fi ń ṣàwàdà. Ayé ló fi ń ṣeré òun. Má fàyè ṣeré o. Ayé ta wà yí pé gba. Mami, báyé bá ń dààmú ènìyàn, bí ayé bá ń fèèyàn làkàlàkà, wọ́n máa gé ẹ jẹ, wọ́n á sì máa fẹ́ atẹ́gùn sí i. Àjẹsẹ́ ò ló má mú ẹ lọlé aláàfáà o. Mo ti rí ẹni tó introduce èèyàn sórí ètò tèmi àti ẹjọ́ wà yìí, tó introduce ẹ̀ sí i. Nígbà tá a wá sọ fún pé màmá, ẹ̀yin lẹ mú ọmọ yìí wá, ẹ bá wa gbàdúrà fún un. Ìyá yẹn ò gbàdúrà yẹn, kò gbà bí mo ṣe ń sọ yìí, kò gbà di bí mo ṣe ń bá yín sọ yìí. Ìyá yẹn ò gbà á. Ọmọ tó ti lọ lóyìnbó rí, tó ti ń ṣe dáadáa nínú ayé, gbogbo àwọn àbúrò ẹ̀ òun ló rán níléèwé, ó wá dẹni tó wá ń gbé lákàtà ìyá rẹ̀ tọ́jọ́ ń gbé nínú yàrá kan. Ó dẹ̀ ti lo bóyá odidi ọdún 10 gbáko ló ti lò lábroad. Ó wá dẹni tó padà sí Nàìjíríà, tó wá ń gbé pẹ̀lú ìyá rẹ̀ nínú yàrá kan. Ayé á máa ṣe kí lẹ̀ṣẹ̀ rẹ̀, kí lẹ̀ṣẹ̀ rẹ̀ o. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni wípé mọ́tò dánfó tó rà tí wọ́n fi ń ṣiṣẹ́ fún un, tí wọ́n fi ń pa owó, gbogbo owó tó ń kó fún ìyá, ìyá ń kówó ná. Mami, ẹ tẹ ẹ̀já rójú owó bóyá ló bá gba mọ́tò kúrò lọ́wọ́ ìyá o. Ẹ má kówó fún ìyá yìí mọ́, ẹ má bá mi kó fáàbúrò tán bí tẹ̀lé mi. Ẹsẹ̀ rẹ̀ fún ìyá rẹ̀ nù. Ìyá òkùnkùn bàjà, ìyá òkun ní ó ṣe dá àbí kò ṣe dá. Ìyá òbí léèrè pé ó ṣe gba mọ́tò lọ́wọ́ mi. Tó bá ní mọ́tò nísìn, bóyá tọ́yì tó bá rà fọ́mọ rẹ̀ ní mọ́tò tó ní. Tó bá ní mọ́tò nísìn, bóyá tọ́yì tó rà fáwọn ọmọ rẹ̀ pé kán fi máa ṣeré, ló bá di ẹni tó wà nínú yàrá kan pẹ̀lú ìyá rẹ̀ tán jọ ń gbé. Ìyá òun ló sì introduce ẹ̀ sórí ètò yìí. Òun ló introduce, òun ló mú wá. Ìyá, ẹ gbàdúrà fọmọ. Ìyá nílà irọ́ ká má rí ní Paul wí. Ìyá ò ṣe prayer ọ̀hún di bí mo ṣe ń bá yín sọ yìí. Tó ẹ̀ mo ṣe ń sọ pé bẹ́ẹ̀ bá ń gbàdúrà lójoojúmọ́, ẹ máa máa gbàdúrà fẹ́mi lọ́dọ̀ tèmi. Torí bó bá jẹ́ pé owó la wá wá sórí social media ni, àá ti ní owó ọ̀hún, àá ti ní nǹkan tá a lè fi lówó lọ́wọ́ pọ̀, tá à tẹ̀ wá ní lu jìbìtì. Torí àwọn ìrìnàjò kan wà tó yẹ pé ń bá ọ rìn, ń bá ọ tọ̀. Ìyá wa kan wà tó jẹ́ wípé ọkọ rẹ̀, àwọn èèyàn pàtàkì ní láwùjọ yìí, ṣàdédé ní ayé dá a dúró. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ti ṣẹlẹ̀ nísìnyí, á ti máa lọ bóyá oṣù, á ti máa lọ bí oṣù 2 bí a ká tó ṣorísun ọjà. Ṣàdédé ní ayé dá a dúró, wọ́n ti gbàdúrà gbàgbàgbà, ìyàwó yẹn náà ti gbàdúrà gbàgbàgbà, kò sí nǹkan kan. Arákùnrin sì jẹ́ni tó nígbàgbọ́ nínú wòlíì.
N bá sọ fún ìyàwó rẹ̀ pé gbé wá, bí ọkọ rẹ̀ gbé wá. Lọ́ bá dé with full AC, èèyàn ní mọ́tò ní kí ìyàwó gbogbo má wà nínú ayé ènìyàn. Torí as at that time, ìyàwó ló ń gbélé. Mo wá wò títí títí pé kí ni mo lè ṣe yìí o. Torí ohun méjì mo fẹ́ ṣe. Mo fẹ́ save arákùnrin yìí, mo sì fẹ́ save ìgbéyàwó wọn. Mo mọ̀ pé ọ̀nà máa ṣí fún padà, àánú máa dìde. Ṣùgbọ́n báwo ni mo ṣe fẹ́ save ìgbéyàwó wọn tó jẹ́ wípé kí arákùnrin bá lè mọ̀ wípé èmi kọ́ náà wá bá, ìyàwó ló mú wá tó wá tú kúrò nínú ìgbèkùn, a máa jọ gba odò lọ. Nígbà tá a dé odò, ìyàwó ṣe reconnecting, ṣe reconnecting, bá pa àwọn èèyàn látọ̀ ọkàn ẹ̀jẹ̀ bá ń gbé ṣìyàwó fún ìyàwó àyà ìjókòó. Ó yá bàbá, ẹ̀yin náà ẹ bọ́ sódò ẹ wẹ̀. Mo wojú arábìnrin ọ̀hún, ó wò mí tó rárá sọ fún pé nǹkan kan máa ṣẹlẹ̀, tó ti rí pé mo ní kó lọ gbàgà wá yẹn, ara sọ fún pé à, kankan máa ṣẹlẹ̀ lódò tá a wá yìí o. Ó sì jẹ́ nǹkan tó ti ń sá fún tó fẹ́ kó ṣẹlẹ̀. Ó kúkú ń gbàdúrà fún ọkọ rẹ̀ lóòótọ́ lójoojúmọ́. Kì í ṣoṣo o, kì í ṣàjẹ́ o, kò mọ kankan nípa nǹkan tó sọkọ rẹ̀. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ tá a fi ti ọkọ yẹn, obìnrin ló tì í, obìnrin sì ló lè ṣí i. A tì í. Nígbà tí ẹ̀dá bá ní ilẹ̀kùn méje láyé, tó dẹ̀ mú gbogbo ilẹ̀kùn méjèèjì ọ̀hún tán tì í. So ní gbogbo ìgbà tí ọkọ ìyàwó yẹn bá rí ọkọ rẹ̀ ní spiritual realm tó bá fẹ́ lọ, ṣe ni wọ́n máa ń sọ fún pé ó máa fẹ̀mí rẹ̀ rọ́pò. Ọ̀tán sọ fún un. Kì í ṣe pé ò lágbára láti tó arákùnrin yìí o, ṣùgbọ́n ṣé o lè fẹ̀mí rẹ̀ rọ́pò? Dé. Bá ń gbàdúrà fún ìránṣẹ́ yìí, ló bá lóun ò ní gbà. Kàkàkàkàkà. A wà lẹ́nu wàhálà yìí o. Kì í ṣe like 20 to 30 minutes la fi wà ń bẹ̀. À ń sọ fún ọ, bọ́mọ mi bá connect, á fi èdè fọ̀. Bíbélì sọ pé ó ní bẹ́ẹ̀ mi bá bà lẹ́yìn, ó lẹ́yìn yóò fi èdè fọ̀. Ẹsẹ̀ mìíràn sọ wípé ó ní bẹ́ẹ̀ mi mọ́ bá bà lẹ́yìn, ó lẹ́yìn yóò gbàgbára. Agbára àti fèdè fọ̀ dé. Ó di kazakabaya kabalia kíyà sakafada huinsi yali kamba kasakalia. Ó dé, ó ní òun ò, ó ní kò sí, mo ní Bíbélì sọ wípé ó ní lọ sí ìletò náà kí o lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ náà sílẹ̀. Bẹ́nikẹ́ni bá bi ọ́ léèrè, ó ní sọ fún wọn pé Olúwa ní ní fi ṣe. Ó ń sọ nínú ẹ̀mí pé wọ́n máa sọ fóun pé tóun bá ṣílẹ̀kùn yìí pé ẹ̀mí òun lòun máa fi dì. Sẹ́nikẹ́ni tó lè fẹ̀mí rẹ̀ dí o. Ó ṣílẹ̀kùn yìí, ìwọ ló sì ṣí i. A wà lẹ́nu àyájọ́ gorí àyájọ́, ìfèdèfọ̀ gorí ìfèdèfọ̀. Nígbà tó yá, ó nawọ́ rẹ̀, ó sì sọ pé kí arákùnrin yẹn gbé ẹsẹ̀ lé. Àyáńdẹ́kàsàkàfà òǹdí àzàkàbà kẹ́ńkòsùgbò hàlìá. Gbogbo ibi tí ọkọ rẹ̀ fẹsẹ̀ rìn dé láyé tí a ti sàn ní kọ́kọ́rọ́, ọ̀run máa ṣí kọ́kọ́rọ́ ọ̀hún lónìí. Ó ní ọkọ yẹn gbé ẹsẹ̀ lé ọwọ́ rẹ̀. Ó sì wá ń bi mí léèrè pé ṣé kò ní da òun. Ó bi mí léèrè pé ṣé kò ní da òun. Ah, mo ní bó bá dà ọ́, o ò ní ju ìṣẹ́jú kan láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀. Ó ní ṣé mo sure? Mo ní mo sure pé ò ní ju ìṣẹ́jú kan láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ̀. Pé ṣùgbọ́n ṣí ilẹ̀kùn yìí kí ẹni yìí bá lè mọ̀ pé alágbára ni ọ́. Ṣí ilẹ̀kùn yìí kí ẹni yìí bá lè mọ̀ pé orísun ibi tó o ti wá, orísun agbára ni. Mo mú ìtàn yìí wá fún yín nígbà tí arábìnrin yẹn pè mí lónìí tó ní àwọn òyìnbó tí wọ́n ń gbéṣẹ́ fún ọkọ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ pè ní pé first contract ẹ̀ ìní iná ṣẹ̀ṣẹ̀ award ẹ̀ fún bí kan bí 7, no, bí kan bí 4:30 ní ìdájí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ award first contract yẹn fún, and the contract is over 750 million. Kọ́ tó jẹ́ kí n mú ìtàn yẹn wá fún yín rèé pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ ọkọ rẹ̀ ń struggle lónìí, obìnrin ló tì í, ìwọ sì ló máa ṣí i. Ṣùgbọ́n o ní láti ka wòlíì rẹ tó lè tọ́ ẹ sọ́nà láti lè mú ẹ dé ìkóríta níbi tó o ti lè ká ilẹ̀kùn yẹn tán ti máa ṣí fún ẹ.
Kì í ṣe pé ò màdúrà gbà o, kì í ṣe pé ẹ̀mí mímọ́ jìnnà sí ẹ o, ṣùgbọ́n o tún nídìí àwọn èèyàn kan tí wọ́n máa gbé ẹ dé realm tó yẹ kó o dé kó o tó lè function. Mo fẹ́ sọ fún yín, mo fi ẹlẹ́dàá yín, mo fi búra lónìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún, mi ì mọ̀ kankan nípa rẹ̀. Arábìnrin yẹn ló tú ọkọ rẹ̀. Èmi kàn ràn án lọ́wọ́ láti gbé wá sí realm tó ti lè operate ni. That is the only thing kan tèmi ṣe mọ́. Gbogbo nǹkan tó kù, bá a ṣe tú arákùnrin yìí, tá a yọ kúrò nínú ìgbèkùn, tá a ṣe gbogbo nǹkan yẹn, arábìnrin yẹn ló ṣe nínú ẹ̀mí fúnra lára rẹ̀. Mi ì mẹ́, èmi ì parọ́, mi ì ṣe wòlíì tó máa ní ẹ I did deliverance for me, èmi kọ́. She is the one, òun ló ṣe deliverance yẹn fún ọkọ ẹ̀ fúnra lára ẹ̀. Èmi kàn gbé dé realm tó ti lè operate ní nǹkan tí mo kàn ṣe nìyẹn. She is the one that do everything by herself. O nílò láti mọ̀ pé ọmọ omi ni ẹ́. O nílò láti mọ bó o ṣe lágbára tó. O nílò láti mọ bí àṣẹ tó wà nínú rẹ bó ṣe lè fi ṣiṣẹ́. Mi ì mọ anything tó ẹ̀ mo ṣe máa sọ fún pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ètò yìí, gbogbo nǹkan ìbáwọn kó ṣẹlẹ̀ lórí ètò yìí, àwọn ìmísí àti májẹ̀mú tó wà nínú rẹ ni, àṣẹ àti agbára tó wà nínú rẹ ni. Olùtọ́nisọ́nà ni èmi láti tọ́ yín sọ́nà láti mọ, láti lè utilize power tó wà nínú ẹ̀. Ní mi ṣe kí n claim pé ẹ kíní kan mo yín gbogbo gbà ni mo máa ń sọ bí gbogbo nǹkan ìbáwọn kó ṣẹlẹ̀ títí lọ bá placenta program tá a fẹ́ ṣe. Èmi kàn máa fún yín láwọn instructions nǹkan tẹ́ ẹ máa ṣe ni. There is power in you, and that power is enough for you to live your life. It's enough to live your life. That is why I keep telling you, continue to learn. The little message you are learn from here can easily build you to a certain level. You will be able to operate in high spiritual realm. You continue learn. You continue mingle with people around you like a water child like you. Àwọn tí wọ́n tuntun ní IQ nínú journey yẹn ju ìwọ lọ. You continue learning every blessed day. It's not, see, to solve your problem is not by running to pastor. If it's not running, it's not by running to herbalist or run to afar anywhere. I am telling you, if by running to pastor, to Alfa or Babalawo can solve your problem, could you remember what you have spent so far? Can you just sit down? Can you just sit down and pick up a pen to calculate what you have spent on this journey by run down to Alfa, run to Babalawo, do different concoction? Ẹlòmíì ti rẹran àgbò lẹ́nu gbà tó délé ayé láti iṣẹ́, kìí ṣe mẹ́wàá ló ti rẹran àgbò. Bó ṣe ń rò búkọ, òun ló ń ra gbogbo ẹ̀. Ẹlẹ́dẹ̀ ńkọ́, kò lóye. But kàkà kí ewé ẹ̀kọ́ yẹn rọ̀, líle ló ń le sí i. You need to exercise patience. You need to sit down. Go and get a very big mirror. Learn this from me today. Go and get very big mirror. Stand at the front of the mirror and ask your image, who is me? Tell me who I am. I need to know myself. I need to operate in this high power. I need to operate in this high realm. I want to know who I am. You need to understand all these things. You need to know who you are. You need to know how you can operate in high realm. Let me tell you, you can still upgrade yourself to this spiritual high realm without concept of anyone. The level you are today, by communicating with your guardian angel all the time, they can easily upgrade you to another level. Because even if you stay here with me, More than 200 days, more than 25 years. If you are not ready to operate in the high realm, you will continue to be a teacher or you continue to be a student. And me, I don't want you to be a student. I want you to be a teacher so you can teach every other human being around you. You'll be able to rescue others from bondage. It is very, very important to me. Torí ẹ̀ mo ṣe máa sọ pé mi kì í ṣe àáfàá, mi ì ṣe babaláwo, mi ì ṣe pásítọ̀. Olùtọ́nisọ́nà lèmi jẹ́ láti tọ́ yín sọ́nà láti lè mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Then you be able to stand on your own. Only one water child is enough for a whole family. Just only one person is enough. Once you are active, once you are active, you are good to go. Just like a video I posted on social media yesterday night, I saw in that video. Try to become your own prophetess. The main significant reason you are a water child is to lose your fellow human being from bondage. You should be in a position whereby you'll be able to lose your fellow human being from bondage. That is the main significant reason. The important reason you were created to be a water child is to lose your fellow human being from bondage. Because I don't know how long you had been asking these questions from your pastor, from your father, from your babalawo, that why? Why did I create to be a water child? And they might not be able to give you a right answer. Because the answer I'm giving to your question is going to affect their own business. Because once you are able to lose your bondage, once you are able to lose others from bondage, then you will not continue to be a regular customer to them. Tó ilẹ̀ ṣe máa rán àwọn babaláwo mi, wọn lè fẹ́yàn nídìí iṣẹ́. They only want you to pay, they will do it for you. So next time, if you need it again, you'll be able to run down to them, you pay another money, they do it for you. But in my own case, me, I will prefer to give this to you because I want you to use this to help others. By the time you become your own prophetess, ẹ wo iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà tí mo filẹ̀ on a normal day pé èèyàn ń ṣiṣẹ́, òun gbowó. Wòlíì wo ló rò pé ó máa fún ẹ nírú iṣẹ́ yẹn tó máa ní kó lọ máa mú 100,000 wá, tó mọ nǹkan tó ń gbélé ẹ lọ́wọ́? Kò sí wòlíì tó lè fún ẹ. Bí atọ́ bá ṣàánú rẹ náà máa ní kó lọ mú 200 or 500 wá, wọ́n fẹ́ fún ẹ níṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà tán mọ̀ pé wọn ò gbọdọ̀ kọ ohun ẹ. Ní kété tán bá ti gbà wọlé lọ́wọ́ rẹ tó rí lò, ara máa tù ẹ́ ṣáà ni. Kò sí bó ṣe lè le tó, wàá rí ìtura gbà tipátìkùkù bọ́ fẹ́ bọ́ kọ̀. Tó ẹ̀ náà ṣe máa disturb ẹ̀ tán níjó rí ṣe. Sọtẹ́lẹ̀ dá rẹ bá bá ẹ ṣe tó bá wá rí ṣe, à ìwọ gan ó mọ̀ pé ó ṣe nǹkan o. Ìwọ gan ó mọ̀ pé ó ṣe nǹkan. Torí ẹ̀ ni mo ṣe like testimony tí àwọn èèyàn ń give lórí WhatsApp group yẹn pé àwọn ṣe ó ní agbára. Yóò dáa, yóò dáa. Tí gbogbo wa bá ti jọ farabalẹ̀, yóò padà dá náà ni. Ọ̀tá ò ní nǹkan tán fẹ́ fi wá ṣe ju pé kí ó padà dáa náà ni. Ẹ bá bá mi pa WhatsApp lọ́dọ̀ yìí, kí ẹ bá bá mi share program yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ wà lórí TikTok yìí, ẹ kí n bá wa share videos wa wẹ́ ṣàánú ajé. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà, èmi ìmàmọ́ bá ṣe ṣe live lórí Facebook o, tá kàn máa rí, ẹ kàn máa rí 14 likes, ó tán, 20 likes lórí Facebook. Ẹ sì wá ṣàánú ajé, ẹ sì wá ṣàánú ọmọ ọlọ́mọ láàrin yẹn. Ẹ kábíyèsí. Ní gbogbo ìrìnàjò tèmi àti yín jọ ń rìn yìí, ní gbogbo ọ̀nà tèmi àti yín jọ ń tọ̀ yìí, aláàánú mà lọ́ba mi òkè, olóore mà ní ọba dákẹ́dájọ́.
Ọba tó mọ̀ ní tó màná tó mọ ohun gbogbo nínú ohun gbogbo, ọba tí sì ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo ni. Bí a bá ti jọ ń tọ ojú ọ̀nà yìí, bá a bá ti jọ jẹ́ wòlíì ara wa, tá a jọ ń tọ̀ ọ́, ọkàn wa máa padà balẹ̀ ni. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo sì mọ àrídájú rẹ̀. Kò sí gbogbo nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí kò yé mi dáadáa. Kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí ò yé mi dáadáa. Ẹ̀sìn Mùsùlùmí nìkan ni mi ì fi bẹ́ẹ̀ ní ìmọ̀ tó pọ̀ lọ́dọ̀ tiwọn. Mi ì fi bẹ́ẹ̀ ní. Mi ì fi bẹ́ẹ̀ ní. Torí láyé ijọ́un tán ní lọ kéwú, tán ní máa ka alif bá ta sa jim. Wọ́n fẹ́ fi igi pa ń lórí. Nígbà tán fẹ́ fi igi, tán fẹ́ fi nínà báyé mi jẹ́. Ìyá èdè sọ fún bàbá mi o. Àìlàlà mànẹ̀yìn bọ́kẹ́. Ṣọ́ọ̀ṣì sì ni ìyá mi ń lọ. Èwo wá ní abánisẹ̀sìn tán fẹ́ lu ayé olúwa rẹ̀ ta. Ẹ jọ̀ọ́ o. Ìyá tètè bá lé bàbá mi jókòó kó tó di pé wọ́n fi ẹgba lu ayé olúwa rẹ̀ bàjẹ́. Àwọn àáfàá àwọn láyé ìjọ́un, wọ́n á fẹ́ lu ayé olúwa rẹ̀ ta. Alif bá ta àṣà jí kí n tó mọ̀ yẹn gẹ̀mí mi fẹ́ bọ́. Tí èyí ṣe nínà kékeré tá kó gíbo ẹlẹ́dàá rẹ̀ tó tètè rẹ̀ á máa ta ẹ́ fo. Tó yìí fi bẹ́ẹ̀ ní ìmọ̀ tó pọ̀ ní ọ̀dọ̀ àwọn Mùsùlùmí ọ̀hún. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, nínú ìrìnàjò tí à ń tọ̀ lójoojúmọ́ yìí, tí ìsìnsí ìṣetán láti dáwọ́ dúró lórí ìrìnàjò ọ̀hún. Torí adùn ọmọ ẹlẹ́gbẹ́ omi ni wípé kó jẹ́ wòlíì ara rẹ̀. Iyì ibẹ̀ ni wípé kóun náà wà ní ipò láti lè tú ọmọlàkejì sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Òun ní iyì àti adùn tó wà ńbẹ̀. Ìyá wa, ṣàlàáfíà lẹwà màámi, yóò dáa fún yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lo. Àpò ṣàṣà múra ẹgbẹ, àpò yín ò ní gbẹ ní orúkọ Jésù. Inú yín ó dùn dọjọ́ alẹ́. Ẹ ti ń dunnú lórí ọmọ, ayé ò ní fọmọ pa yín lẹ́kún o. Ẹ ti ń dunnú nínú ìrìnàjò yín láyé, ayé ò wá ní fi ìrìnàjò yín náà, wọn ò ní sọ dórísun ìbànújẹ́ fún yín. Bó ṣe lọ ló ṣe bọ̀, kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù. Ẹ ní pasán o, ẹ sì ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò yín á forí ara rẹ̀ gbé, tó rọ́jọ́ àrígiṣẹ́gi bá ti ṣẹ́gun àì láfi gbé. Ẹnikẹ́ni bá ro kúrò yín láyé tẹ́ ẹ wá yìí o, orí ara wọn ni wọ́n fi ṣe, orí ara wọn ni wọ́n fi máa gbé láṣẹ Èdùmàrè. Nínú ìrìnàjò yìí tá a ti máa ń bára wa sọ̀rọ̀ tó yè koro, òun mo ti sọ fún yín pé nígbà míì ọmọ ẹlẹ́gbẹ́ omi máa nílò láti dúró síwájú àwòrán tó jẹ́ glass láti máa béèrè lọ́wọ́ íméjì ẹ̀ pé irú èèyàn wo ni mo jẹ́ gan-an. Ó ní láti máa béèrè lọ́wọ́ ara rẹ̀ pé irú èèyàn wo ni mo jẹ́ gan-an. Ó sì ní láti gbìyànjú láti mọ ara rẹ̀ dáadáa. Ó ní láti gbìyànjú láti lè mọ ojú ọ̀nà tó o máa máa tọ̀ fúnra lára rẹ̀. Torí níbi tá a bá a dé yìí, èmi ò rò wípé kí èèyàn fẹ́ lẹ́ran ara ṣalágbẹ́kẹ̀lé èrè ń bẹ ń bẹ̀ mọ́ o. Torí àjùmọ̀bí gan fúnra lára rẹ̀ ò kan tàánú, ẹni abárásí ni ní ṣe ní lóore. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni abárásí ni ní ṣe ní lóore. Àwa gan ò lè fìdí nǹkan wọ̀nyí múlẹ̀ wípé ẹni agbójú okùn lé ò lè padà dẹni àgbà. Tó dá àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni agbójú okùn lé padà dẹni àgbà.
Tó túmọ̀ sí wípé igi àbáfẹ̀yìntì ṣèbí igi ẹ̀gún ló jẹ́. Tó túmọ̀ àwọn èèyàn tó gbẹ́kànlé láyìíká rẹ, àwọn gangan lẹ́ni bíi, àwọn gangan ni wọ́n pa ọ́ lẹ́kún, àwọn gangan ni wọ́n fi ọ́ sínú ipò ìbànújẹ́ tí ọkàn rẹ wà lónìí. Ẹ̀yin gifters, ẹ bá wà ń bẹ, máa gift wa lórí ètò yìí. Iná ọmọ ò ní jó yín o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ ìyá wa, sálàáfíà lẹ wà?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ kú ètò náà sà.
Olúwa ló ń tó mọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question àbí ẹ ṣì fẹ́ continue láti máa teach wa lọ?
Ẹ béèrè Question yín mọ́.
Tó bá ní kíyàn fi ìdí ẹgbẹ́ lélẹ̀, kí ni characteristic tó wà ní under ẹ̀?
Tó bá ní kéèyàn fìdí ẹgbẹ́ lélẹ̀, ohun tí wọ́n gbìyànjú láti sọ fún yín pé lọ pèsè àyè tẹ́ ti máa máa gbàdúrà. Tẹ́ ẹ bá dénú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì máa pè ní ọ̀tà. Tẹ́ ẹ bá dénú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe máa ní ìfìdí ẹgbẹ́ lélẹ̀. Ọmọ mi lè fìdí ẹgbẹ́ lélẹ̀. Ẹrù ẹgbẹ́ ni ọmọ mi ò kì í di. So ilẹ̀ máa wojú ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbé gbà, ṣé inú ìṣẹ̀ṣe lẹ ti fẹ́ ṣe ni tàbí inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ ti fẹ́ fìdí ẹgbẹ́ yẹn lélẹ̀? So àwọn characteristics tó jẹ́ ẹ̀yà, kí ni ẹ̀yà tá a bá ń sọ wípé ìfìdí ẹgbẹ́ lélẹ̀? Àwọn ẹ̀yà rẹ̀ tó jẹ́ characteristics náà ni òun ni àwọn pé à ń dẹrù ẹgbẹ́, and which I believe, kí ni characteristics? I don't think that should be the right question to ask, because I quite understand that what you want to ask, that what is the advantage, what is the benefit, and how could somebody do this? Báwo ni èèyàn ṣe lè establish ìdí ẹgbẹ́ yẹn? So èmi wò pé bóyá nǹkan tó jẹ mọ́ nìyẹn. Tó bá sọ pé kẹ́ fìdí ẹgbẹ́ lélẹ̀. Ah, why am I so tired láàárọ̀ yìí o? Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Mo kàn ń yàn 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 yàn. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, tẹ́ ẹ bá ti fìdí ẹgbẹ́ lélẹ̀ nínú ìṣẹ̀ṣe, ó túmọ̀ sí wípé wọ́n máa máa pè ní ìyàwó Ifá. Ọkọ tó bá sì fẹ́ yín, ó ní láti fìdí ẹgbẹ́ lélẹ̀ fún yín. Tẹ́ ẹ bá pèsè ọ̀tà sínú ilé yín, ìyẹn ò need kí ọkọ yín ṣe nǹkan kan lé lórí. So bí àárín yẹn ṣe rí nìyẹn mà.
So tèmi bá fìdí ẹgbẹ́ lélẹ̀, ọkọ mi gbọ́dọ̀ nífà.
Tẹ́ bá fílẹ̀ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, torí ìyàwó Ifá ni wọ́n máa máa pe ọmọ ẹlẹ́gbẹ́ omi nínú ìṣẹ̀ṣe. So tẹ́ bá ti fílẹ̀ nínú ìṣẹ̀ṣe, dandan ni. Tó bá ti jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà bá yín fìdí ẹgbẹ́ lélẹ̀, dandan ni kí ọkọ yín kó ṣẹ́ Ifá fún yín, because if not, ẹ kàn máa máa struggle, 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 nǹkan ò dẹ̀ ní work out.
Okay. Ẹ ṣé gan.
So ìyẹn jẹ́ nǹkan tí mo lè, ó jẹ́ nǹkan tí mo lè sọ fún yín. What is ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe, that is the traditionalist. So tó bá ti jẹ́ àwọn traditionalist náà bá ń fìdí ẹgbẹ́ yẹn lélẹ̀, ẹ ti mú gift yìí lọ sínú ìṣẹ̀ṣe nìyẹn, tó túmọ̀ sí pé wọ́n máa pè ẹ́ ní ìyàwó Ifá. Tó bá dẹ̀ ti ń pè ẹ́ ní ìyàwó Ifá ń bẹ, ọkọ tó bá fẹ́ ẹ láti ṣe Ifá fún ẹ.
Tọkọ yẹn ò bá ṣẹ́ ifá fún ẹ̀yin méjèèjì jọ máa máa struggle ní, nǹkan ò ní lọ déédéé o. So ìyẹn fún ìrìnàjò ti àwọn tán fẹ́ fi ìdí ẹgbẹ́ lélẹ̀. Ẹrù tán bá ní kó wá di ẹrù ẹgbẹ́, ọmọ omi ò kí ń di ẹrù ẹgbẹ́. Àwọn tán jẹ́ eléré ọmọ ni wọ́n máa ń di ẹrù ẹgbẹ́ fún. Àwọn tí
Torí most of the message tí mò ń gbà gan òun ni ìyàwó Ifá ni ẹ́.
Kí ló wí mà?
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú ìmàmì.
Most of the message, ìyàwó Ifá ni ẹ́, ìyàwó Ifá ni ẹ́. So ìyàwó Ifá yẹn, ó based on pé dandan ni kí ọkọ mi nífá. Later ló ṣẹ̀ṣẹ̀ wá enlight mi pé èmi fúnra mi gbọ́dọ̀ fìdí ẹgbẹ́ lélẹ̀.
Tẹ́ bá ẹ ṣe sùúrù mọ́.
Okay.
Tí oníṣẹ̀ṣe bá detect gẹ́gẹ́ bí ọmọ omi, wọ́n máa sọ pé ìyàwó Ifá nìyẹn o. That the same ẹni tán pè ní ìyàwó Ifá yẹn, tẹ́ bá lọ sínú Celestial tàbí Kérúbù, tó bá pè bẹ́ẹ̀ ni wọ́n ti detect gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́ omi, wọ́n máa pè é ní alóore. Ṣé ti ra sáǹsìn?
Bẹ́ẹ̀ni.
So you as a human being now, you can now decide, do I want to make use of my gift through Christianity, or do I want to make use of my gift through tradition? So the choice is yours. You can take your gift to anywhere. What is the water child? Ẹ̀dá tí Ọlọ́run dá tó ń lálàá, tó ń gbóhùn, tó ń ríran. Some of water child, they have the three gifts. Some have one, some have two. So tẹ́ ẹ bá wá gbé gbogbo ẹ̀bùn yín, tẹ́ ẹ bá gbé lọ inú ìṣẹ̀ṣe, ó ní rule and regulations tí àwọn náà ní. There is how they operate according to what tradition says concerning water child. So if you now go to Christianity, there is rule and regulation over there as well, what you need to do as a water child. I told you, the same water child can still operate in Islamic religion, but we don't have deep story about water child in Islamic religion. Because not quite long, Islamic religion detect there are some people, they were natural human being on earth called water child. Not quite long. So for this reason, so we don't have any genuine story about them. So we don't have genuine reason, and we don't have any genuine story. We don't have any genuine story in Islamic religion that we can use to build water child. But I can tell you, if you take that the same gift to Islamic, definitely you surely dream, you surely see vision, you surely hear voice. You can operate in any religion you like because you are a water child. You can operate in any religion you like. So we need to understand this. That is why I said it there about a few days ago that any religion you pray through and God answering your prayer, that is your own religion. Any religion, any religion. If you pray through Christianity and God answer your prayer, that is your own religion. If you pray through Islamic and God answering your prayer, that is your own religion. If you pray through tradition and God answer your prayer, that is your own religion. Because you need to know all these things. If you are praying through some certain religion and God does not answer your prayer, please, please try another one. Try another one. Ìmọ̀ràn tèmi nìyẹn o. Èmi ò hate any religion. Ò bá fẹ́ jẹ́ Mùsùlùmí, ò bá fẹ́ jẹ́ Kristẹni, but my own, try to make use that the same religion to lose your fellow human being from bondage, So once you are able to do that, you are good to go. That is my own point. That is my own point. Trying to use your gifts, trying to use your religion to lose your fellow human being from bondage and trying to help others. Any religion you pray through and God answer your prayer, that is your own religion. If you're a Muslim, kudos to you. You're a Christian, kudos to you. You are tradition, you are going through traditional religion, kudos to you. How do you develop your gifts? It is very, very easy for you to develop your gift because any vision they reveals to you, you need to work on it. Is either the gift, the vision is for you or is for someone else, then you need to tell the person, this is what God reveals to me about you. This is what God said you should go and do. Go and do this, go and do this, for this not to happen to you. So by the time you always deliver the message they give to you, they will start upgrading you in spiritual realm. Let me put it this way. Let's assume that when you don't discover yourself, maybe you don't even dream at all. Or whenever you dream, you do forget your dream. So after reconnecting with your guardian angel, okay, in a night, you can dream maybe like once in a night or twice in a night. Share your sound. But the message they give to you through that dream, you try to do it. Maybe by deliver it to who you see in that dream or what they ask you to do, the instruction that were given to you, you were able to do it. So while you are trying to do all these things, they will multiply this thing. If you do dream twice in a night, now it's going to be three times. So if you still follow up, they will increase it to three times or to four times to six times. That is how they will continue upgrade you gradually by gradually, gradually by gradually. And the more they upgrade you, the more your prayer standard is going to change. Because as at that time, they might give you speak in tongue, they might give you an incantation, they might give you verse in the Quran that you'll be using to pray. Because that is the purpose. Because there is going to be an instruction of whatever you want to do. They will continue to tell you, do it this way, do it this way. This is what is happening. This is what this person says about you. This is what this person is doing behind you. Instruction every second. Every second. At times, you will surely get tired. It will get to some certain level in life. You will tired because you keep receiving messages. You keep, you know, they keep communicating with you in different angles. And once you are able to deliver the message, they continue to upgrade you. Ó máa ní level tó máa dé tán ṣẹ̀ṣẹ̀ máa wá ṣẹ́ṣọ́ ẹgbẹ́ fún ẹ. Ó ti wà ní high rank nù, wọ́n wá ṣẹ́ṣọ́ ẹgbẹ́ fún ẹ. Aṣọ white, aṣọ white, aṣọ white, àwa tá à ń kọ tá à ń wọ aṣọ gbàràǹdà bí orílẹ̀ tèmi wọ̀ yìí, bẹ́ẹ̀ dáńsẹ̀ lẹ́tì tí mo wọ̀ yìí ẹ́, torí pé àti dé level yẹn ni. Tá a bá dé level yẹn intentionally, àwa fúnra wa máa dislike anything tó bá ti different from white. Nobody need to force you. Nobody will force you. Nobody is going to persuade you. You will get to some certain level in this journey, you will hate all these things by yourself. Ìgbà yẹn náà máa wọ́n á ní wọ́n ṣẹ́ṣọ́ ẹgbẹ́ fún. Who cares bóyá o jẹ́ banker, bóyá o jẹ́ kinní kan? Who cares about what you are doing? Nígbà tán bá ti ṣẹ́ṣọ́ ẹgbẹ́ yẹn fún, wọ́n á wá fún un ní iṣẹ́ tó máa máa ṣe. Ọlọ́run, ó lè jọ náà omi wọ́n máa ní kó máa gbàdúrà sí fáwọn èèyàn kan máa mú. Kẹ́ni yẹn ti kú tán, kán sọ pé ẹni yìí ó máa kú lọ́la, tó bá gbàdúrà sí omi yẹn, tó bá gbé fún ẹni yẹn, ẹni yẹn máa jí, àìsàn tó ṣe yẹn máa kúrò. Torí iṣẹ́ tán bá gbélé ẹ lọ́wọ́ yẹn, iṣẹ́ yẹn ló máa máa ṣe, owó yẹn dẹ̀ máa máa ya, owó yẹn máa máa ya. Ẹ mo máa ń sọ fún yín pé iṣẹ́ wo ni Egbin Ọ̀run ṣe? Iṣẹ́ wo ni Egbin Ọ̀run ṣe? Kò tájú ọṣẹ tó ń ta yẹn lọ. O ò lè bá iṣẹ́ Egbin Ọ̀run lọ́dọ̀ èèyàn. Àwọn iṣẹ́ tó ń fúnra lára rẹ̀ gbà látòkè ni. Ó máa ń dàbí àwọn iṣẹ́ tó yẹ pé nígbà míì tí bá ti sọ fún yín pé àwọn iṣẹ́ yìí o, iṣẹ́ tó ní ẹ̀bẹ̀ àwọn àbí iṣẹ́ tó ní ẹ̀bùn wòlíì ni.
Ẹ ti máa mọ̀ pé direct iṣẹ́ yẹn ló dẹ̀ ní instruction tó so mọ́. You always see àwọn iṣẹ́ yẹn níta, àfi bí alẹ́ ìgbà tá a bá ju iṣẹ́ yẹn síta tán o, tí àwọn èèyàn bí ẹlòmíì ibi tó ti ń gbọ́ voice ọkọ yẹn náà get ẹ̀ ń bẹ́, ọkọ yẹn náà pick ẹ̀ àbí kinní kan. Iṣẹ́ àwọn bá ṣe fi iṣẹ́ lẹ́kọ̀ọ́ lẹ̀ ń gbà yẹn náà tí gbogbo nǹkan tó di ó pẹ́ nǹkan tá a ṣe gbéṣẹ́ lẹ́kọ̀ọ́ yẹn gan kúrò lórí live program tí mo ṣe kí n sọ mọ́ kò tó ti wá sọ, ó ti wá di, ó ti wá pọ̀ lórí social media káàkiri káàkiri káàkiri. Adẹ láwọn míì tó yẹ pé oníṣẹ̀ṣe ni wọ́n máa ń jókòó, wọ́n máa ń jókòó sí orí bẹ̀rẹ̀ because wọ́n mọ̀ pé kí crowd tó lè pọ̀ lọ́dọ̀ bọ̀bọ́ yìí tó báyìí, ó ní nǹkan yẹn lọ́wọ́ ni. Nàìjíríà ò kí máa ń fù dé that level. Wọ́n fún wa tí ẹni yìí tó fi lè pọ̀, táwọn èèyàn fi lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ní confam lọ́wọ́ ni. So nínú àwọn ìrìnàjò yẹn, ẹ̀dá kan ní láti exercise patience ni. Don't be in haste. I know challenges will come your way. Kí ni ò tí ì ṣẹlẹ̀ tán ní fẹ́ fi withdraw ẹ? Àwọn oríṣiríṣi ló máa máa face tán máa fẹ́ fi withdraw ẹ pé kó má lè continue ìrìnàjò yẹn. Lẹ́nugbà tá a bẹ̀rẹ̀, lẹ́nugbà tá a fi iṣẹ́ placenta síta, tá la fẹ́ iṣẹ́ placenta, tá a ti ní program ẹ̀ lọ́ọ̀kan, tá iṣẹ́ placenta, ẹ mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́mi ni, fẹ́mi gan fúnra lára mi. Ẹ mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ bèèrè lọ́wọ́ àwọn ìyá wa tán súnmọ́ mi dáadáa, nǹkan tó la ẹ̀mí lọ ni tó ṣẹlẹ̀ sí mi. Why? Wọ́n fẹ́ frustrate ẹ pé kó o má bàa lè tẹ̀síwájú. Tó o bá dẹ̀ ti dẹ́jà tó fà sẹ́yìn, that's all, wọ́n overwhelm ẹni yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe. Bọ̀tán bá rí i pé wọ́n ta ẹ́, ò ṣubú, wọ́n ta ẹ́, ó tágà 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 tágà, still náà ó sì tún dìde, ó padà wá. Wọ́n lé ẹ títí wọ́n rí ẹ bá, wọ́n ṣe gbogbo nǹkan tó bá yá, wọ́n fi ẹ́ lẹ̀. Ìjọ tó bá dẹ̀ ti dẹ̀yìn lẹ́yìn ọjọ́ ẹ̀ ló bọ́ sínú agbami ọ̀rọ̀. Àtẹni tó béèrè owó lọ́wọ́ rẹ̀, àtẹni tó béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n kàn wọ́n máa pump owó fún ẹni. Ó máa tó sí nǹkan kan ló máa sọ wọn pé ẹ má send owó sí mi mọ́, ẹ má fún mi ní nǹkan kan mọ́, ẹ má fún mi ní mọ́tò mọ́, ẹ má fún mi eléyìí tẹ́ ṣe náà tó. Bọ́tí ìgbà kan wà tí wọ́n gan tẹbi kíní yẹn pa ẹ́ tó o nídìí ẹ̀. Iṣẹ́ wòlíì ló le jù láyé. Iṣẹ́ wòlíì tó bá yá, wọ́n sì máa padà dáwọ́ jọ fún ẹ. Tó bá tí èèyàn kan bá lé ẹ títí tí ò bá bá ẹ, wọ́n wá pera wọn, wọ́n wá dáwọ́ jọ fún ẹ, wọ́n á lùlù àgídìgbò fún ẹ tó jẹ́ pé ọlọ́gbọ́n ní jó, olùmọ̀ ló sì máa ń mọ̀. Tó o bá sì ti jábọ́, bẹ́ẹ̀ nìyẹn ṣe máa jábọ́ tí Jésù fi máa dénú wọn. Ṣùgbọ́n tó o bá dúró ṣinṣin, tó o bá sọ fún wa pé irọ́, ẹ lè mú mi kúrò nínú ìrìnàjò tí mò ń rìn yìí, ìrìnàjò yìí mo ti bẹ̀rẹ̀, mo máa rìn láàrin yìí ni. Tó bá ta ẹ́ títí títí tó ní pé ò ṣubú. Tó nígbà míì mo máa ń wẹ̀ lòmíì nígbà míì, bóyá ó ń wá nǹkan kan, ó wá sáré bless àwọn ọmọ orphanage home lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta, nǹkan tó ń wá yẹn ò rí bẹ́ẹ̀. Àbí ó sáré bless àwọn ọmọ orphanage home lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́rin, nǹkan wá lé sí i. Ó wá pa mi lè bless àwọn ọmọ orphanage home. Ṣẹ̀gbọ́n bí wọ́n bá ti ń bless ọmọ orphanage home, nǹkan á máa lọ déédéé fún ni. Mo ṣe máa ń bless àwọn ọmọ orphanage home tí kan ń lé sí i. Bó ṣe máa ń rí for everybody nìyẹn. Any journey tó o bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó bá ti rí pé ìlànà ọ̀tún wà ń bẹ̀ ní ọjọ́ iwájú fún ẹ, wọn ò ní jẹ́ kó rọrùn fún ẹ láti ṣe. Gbogbo nǹkan tó o bá máa ṣe tó máa mú àṣeyọrí wá, èyí rọrùn láti ṣe láti bẹ̀rẹ̀. Tó bá rí pé kinní yìí ló máa fi rí breakthrough, wọ́n máa block gbogbo nǹkan. Gbogbo ìwọ tó yẹ pé bóyá o máa ṣe business, wàá kàn dip owó, wàá kàn dip ọwọ́ sínú pọ́ọ̀sì ẹni àkànní ságèkì, ẹ gba 20,000, ẹ bá mi fi ra sweet fáwọn ọmọ, ẹ gba 10,000, ẹ bá mi ra biscuit fáwọn ọmọ. Wọ́n wá dúró nínú satellite ayé wọn, àwọn olójú inú tó ń lójú pàkọ́ tó hàn kí ń lójú méjèèjì tí wọ́n ń lò. Wọ́n wá wò pé ah, ọmọ yìí ti ń rúbọ fún Ọlọ́run o, ẹbọ tó dẹ̀ ń rú fún Ọlọ́run yìí, Ọlọ́run rẹ̀ máa jà fún un, ẹlẹ́dàá àwọn ọmọ tó ń ṣàánú fún yìí máa jà fún un, orí àwọn ọmọ yìí máa gbé wọn á block ẹ. Kó o lówó yẹn lọ́wọ́, o ò ní fẹ́ filẹ̀ o, àbí kọ́ tiẹ̀ block ẹ̀ gan kókó má ní owó yẹn rárá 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 rárá, kówó yẹn má wá, wọ́n á block everything, wọ́n ò jẹ́ kówó yẹn wá, torí wọ́n mọ̀ pé ẹbọ ni, sacrifice ni oore tó ń ṣe fọ́mọ aláì. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹlẹ́dàá àwọn ọmọ yẹn máa jà, tẹ́lẹ̀dàá àwọn ọmọ yẹn bá dẹ̀ dìde pa wọn ò lè ka.
Abalẹ̀jẹ́ bọ̀nà jẹ́, abalẹ̀ ó máa balẹ̀jẹ́, ó máa bọ̀nà jẹ́ fún wọn tẹ́lẹ̀ dá àwọn ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní jà. So the only way tó lè gbà conquer ẹ ni pé they will stop every resources tó lè jẹ́ kó continue ìrìnàjò yẹn, wá block ẹ̀. Gbogbo nǹkan tó lè ṣe tó lè jẹ́ kó continue ìrìnàjò yẹn, wá block ẹ̀. Tó o bá lọ́wọ́ ayé nú, ṣó yẹ kéèyàn sọ pé òun fẹ́ iṣẹ́ ìbẹ̀ àwọn àgbà kó máa ra èkuru lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin? Pẹ̀lú bó ṣe ń rèkuru yẹn náà, wọn ò jẹ́ oríṣi. Kó máa rẹ̀ kọ́ lẹ́ẹ̀mí ní ẹ̀ẹ̀mejì, kó máa jẹ́ oríṣi. Àbí wọ́n tó gbé iṣẹ́ ilẹ̀ gan-an, tọmọlúlé gùn, tọmọlúlé wá lé ba sórí ẹ̀? Tó bá lọ́wọ́ ayé nú, that is these people for you. Once tó o bá ti ń track ojú ọ̀nà tó lè lead sí victory, they will try to frustrate you just to discourage you ni. And once they were able to discourage you, back to square one ni. O tún máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni. Tó ẹ̀ ló jẹ́ pé bó bá ṣe ń le yẹn, tó ń tọ̀ fún yẹn, ìwọ náà máa fagídí ṣe pé irọ́, mo máa bọ́ kúrò ní wàhálà yìí, ẹ lè discourage me. Mo máa bọ́ kúrò ní wàhálà yìí sẹ́, ẹ lè discourage me. Kó tán bá ti lè rí ẹ discourage, tán bá ti lè rí ẹ discourage, back to square one ni. Because once tó o bá ti lose faith yẹn, tó o bá ti lose interest yẹn, the next thing kan tó o máa máa fọkàn sí ni wípé kí ni ọ̀nà àbáyọ? And they will now say, "Welcome to tears." Like now, let me use this for instance so you'll be able to understand my perspective of reason on this point. Now, òun wáṣẹ́, wá pa jẹ́ kí n bless àwọn ọmọ aláìní kí n bá lè ríṣẹ́. O wá bless àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kínní, o bless wọn lẹ́ẹ̀kejì, o bless wọn lẹ́ẹ̀kẹta, ló bá lọ sí interview. Wàhálà, gbogbo àwọn tán lọ ṣe interview, gbogbo wọn náà mú, ìwọ nìkan ni wọ́n mú láàrin wọn. Gbogbo àwọn tẹ́ ẹ jọ lọ interview yẹn, gbogbo wọn náà mú, ìwọ nìkan náà mú láàrin wọn. Ok, òbí ẹ pé, well, it's normal. O tún ráwọn tó ń sọ pé àwọn fẹ́ lọ bless opó, wọ́n fẹ́ lọ ṣe nǹkan kan fópó, tó wọn á tó pé jẹ́ kí n tún bless opó bí ẹlẹ́dàá wọn á tún pèsè iṣẹ́ fún un. Ló bá tún ṣe o. After tó tún bless opó tán, ló bá tún pè é síṣẹ́ interview again, ló bá lọ bẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ tún jọ lọ lọ́mú o, ìwọ nìkan ni wọ́n tún mú. I am 100% sure ní gbogbo àtàwà ń bí eléyìí tó jù ní wọn ò ní ever ṣerú rẹ̀ mọ́. Ò ní ever ṣerú ẹ̀ mọ́. My dear sister, o bless opó lórí pò ń wá iṣẹ́, ó wá lọ ṣe interview, wọn ò wá mú ẹ fún iṣẹ́, wọ́n dẹ̀ mú àwọn tó kù. Have you tried to check the result of those people they employed? Have you trying to check the result, the outcome after they employ them? At times, it's better for you to sleep at home than to work in some certain place in life. You don't even know, or you don't even think about it, that if I'm working in this place and something now happen, they send me to jail. Or I'm working in this place and things is not all go well. So you don't think about that. Let me tell you, if you are on this shoe, if this story is talking to you, my dear sister, if this story is for you, continue your journey. See, if you bless people because you want God to do some certain things for you, at times, what you think that God should do for you, you might not need it in your destiny. What you are requesting, this company you went for interview and you were rejected, to you, or if God accepts your own wish, you can work in this company under 2 months and you lose your life or you end up in jail. So rejecting you in this company is part of answering prayer because you don't know what is going to happen to you in this company. So since you don't know what is going to happen tomorrow and you don't know what is going to happen in future, So for you to bless widows or bless children in orphanage home or help one of your friends just because you want God to provide a new job for you and you were rejected from the first interview, second interview, third interview, that does not mean God is not answering your prayer. That does not mean God is not answering your prayer. But there are things that is hidden, which is unknowing to you. You don't even know anything about it. But God sees what you don't see. So why they rejected you is part of answering prayer. But devil just want to use that to frustrate your life, for you to quit from what you are doing. Whatever you start, even at times, okay, now they call you for job. Your pastor asks you to fast, maybe like 3 days fasting, 4 days fasting, and you start your fasting. You do it first day, second day, the third day, you round up the fasting. After the third day, you went for an interview, still you were rejected. So you meet another pastor, what they ask you to do, you do this, you do that. At the end of the day, you were rejected. Did you think God forgets you? No. It's you, you don't understand how God works. Whatever God wants to provide for you from his own side, you are going to have peace. You are going to have reason to glorify him forever, just because he is the one that provides this job for you. So if anything happens to you, he's going to pay him because he is the one that paved way for you. So whatever he wants to give to you, whatever God wants to release to you, he needs to verify from the beginning to the end. From the day one you resume to this office and the last day you will leave this office, God will verify it every second, every minute, every hour. He will verify from the beginning to the end before they will finally accept you. When God is working on your case, you are tired because you want the job now, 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 now. You want the baby now, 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 now. You want the prosperity now, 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 now. You want everything now, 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 now. And the only thing you see, you see with your two naked eye. Your inner eye is not working. You don't even know what is going on in the spiritual realm. So if you are my shoe this morning, if this story is talking to you, my dear sister, you need to exercise patience. If you are blessing widows, don't stop. If you are blessing children in orphanage home, don't stop. If you are blessing one elderly woman around you, don't stop. God will surely intervene in your case one day. And every help you render to your fellow human being, the Lord will surely reward you. The Lord will surely reward you. Do you know how many of your friends that you guys grew together, but as at now, they are no more? Some perish in the journey of marriage. Some perish in the journey of university. Some perish in the journey of green pasture. But you are alive. See the way you are glowing. See your face. See your children. See your husband. It's enough for you to glorify him. It's enough for you to glorify him. How many of your classmates that they are no more? How many of your classmates that they are not even up to your level today? Have reason to glorify God. Glorify him. Have reason to glorify him all the time. I am telling you, because you can't continue start afresh, start afresh, start afresh, start afresh all the time. Because what you do when you start praying for some certain things now, because God does not answer you on time, you step down. You start crying. And my life is, I'm tired of this life. I'll be praying. I'm doing different things. Sakiki, everything you asked me to do, I have done it. But still, there is no changes.
Exercise patience. Exercise patience. Our problem is money. 99% of us on this platform, our problem is money. And that money you are requesting for, you don't even know that it's one giant spirit, very giant, very dangerous spirit. In all spirits God created, spirit of money is the one that have clear voice. All the spirits, the spirit of money that have clear voice. Voice here clear. Spirit owó máa bá ẹ sọ̀rọ̀ nígbà tó bá ó máa dà pé èèyàn wà níwájú ẹ tó ń bá ẹ sọ̀rọ̀ one on one ni bí spirit owó ṣe rí ni, a very giant spirit. And if you are praying for money, immediately you have up to 1 million, you are going to have a problem that can consume that 1 million. If you have a 5 million, you are going to have problem that can consume that 5 million. If you have 10 million, you are going to have problem that can consume that 10 million. So if you don't know why rich man work, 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 work till the day they receive last calling, I'm just telling you the secret today. If you have 1 billion today, you are going to have problem that can consume that 1 billion. Maybe you want to venture into a business, you don't have enough money to venture into. Maybe there is a plan, there is other thing that you need to do, which you know that you don't even have up to that. If you are asking for money, you are asking for very strong spirit, very giant spirits that can easily control you. 99% of human beings on earth that have money, money is controlling them. So if you now see anyone that has money and this person still humble, appreciate that person. Because spirit of money will tell you what to do. Spirit of money will tell you who to purchase to. Spirit of money will tell you who to greet. Spirit of money will tell you who can come around you. We have a lot of people in Banana Island today. Adibi, we were able to walk down to them. They will solve our problem. They have more than enough to solve our problem. But how will you get to them? Why the spirit of money have already instructed them that you can't stay in the midst of these poor people. They will kill you for no reason. So that is why they ran away from us. They ran away from deserts. They ran away to island, Banana Island, Lekki Phase 1, Lekki Peninsula, where we can walk down to them. That is why you see that the only problem they can solve is the little video they come across on social media where they can be able to extend hand to poor people. But you can't see them. You can't get to them. So if you're asking for money and God is not yet to release the money to you, my dear sister, please calm down. Exercise patience. Everything is going to be fine. You don't know what attached to money that you are requesting for. Ask these big people. Ask these big men. They are going through a lot. They were facing fire in the name of money. How many enemies? If you are poor, how many enemies do you have? If you don't have money, you don't have any, you have just few enemies. By the time you have money, you have enemies every corner. Your life is not safe. Now, because you don't have enough, you can walk alone, you can go to anywhere and enjoy yourself. A time will come when you have this money, anywhere you go, you need to go with the security. Your life is not safe. Anytime you want to sleep in your room, your security have to be at alert. You are not safe anymore. You can't walk alone. Is that life? That is what you are requesting for. That is the money you want. And God that sees you that you don't deserve some certain things, this money you are requesting for, there is a lot of danger around it, and God is trying to work on those things. God is trying to work on those things to free you from unknowing bondage, to free you from unknowing danger. You are now crying. You are now worried as if God is not going to do it again. Don't worry, my dear sister. God is going to do it again. He's going to manifest. Don't get tired. Don't get Tired. Whatever you are doing before that makes God happy, continue do it for him. One day, he is going to reward you. Ìṣẹ́jú kan ló wà láàárín òṣì àti oríire. We have just article of a minute. We have just article of a minute between poverty and wealth. If God wants to change your life today, it does not cost him up to a minute. It won't cost him up to a minute to change your life, to change everything, to change your story. Exercise patience, be coming down. Everything is going to fine. Falling of a woman is not end of her life. It's a lesson of living tomorrow. Whatever you might go through today, I want you to know a time will come. You surely tell one of your friends, "I've learned my lesson. I know what I've gone through. I know my life. I know the genesis of my life. Before I get to this level I am today, I know what I have gone through. I know the type of prayer that I've prayed." My dear sister, there are some prayer you prayed 5 years ago, 6 years ago. During that time you were praying, God does not answer your prayers at that time. But right now, those things start manifesting. And why this thing is manifesting now, your spirit remind you, do you know that you prayed about this 10 years ago? They will surely remind you that 10 years ago, you prayed about this and this is not happen that 10 years ago. But now this thing is manifesting and you even prefer this thing manifests now. Because now it is now you need it. It is now you are in right position to control what God is giving to you right now, because you can never mismanage it. You can never mismanage it because you have learned a lot of lesson between now and that 10 years ago. You have learned a lot of lesson. So now you know who you are, you know what you have gone through, you know who to mingle with, you know who to laugh with. Because those you call friends 10 years ago, they might be in a position of destroying your life because you don't even know that they were danger. You don't even know that they are the greatest enemy you have as at that time. But between that 10 years and now, God has revealed these people to you. God has already told you who you are, who they are. So you can't even go to them now. You can't even call them. You can't go closer to them because God has revealed who they are to you. So you get scared. You are surprised that what is going on? Is it true that this guy is after my life? Is it true that my friends, my own friend, that we share the same room, we share the same pints, we share the same soap, we share the same sponge, could do this to me? No, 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 I can't believe this. My dear sister, if God release what you are asking for as at that time, if God releases to you that 10 years ago, the same friend, God just reveal who they are to you now, they will have been in a position of destroying your life. Because they can't go extra length then because you don't have enough. Because they can't go extra length then because you don't even have what they can kill you for. But if God released the money for you that time, these people will have taken your life. I just want you to understand the reason why you have delay on some certain things. God will never forsake his own people, no matter how difficult it is. He will surely intervene. He will surely intervene. He will surely intervene. Let you and I to exercise patience and see what is going to happen. Enjoy your life. Smile with everybody. Stop crying. Stop locking yourself in all the time. Stop let people know that you are going through sorrow. These people that you want to show to that you have problem, they will just laugh you. They will just laugh you. They will continue to laugh at you. I know you are tired.
I know you are confused. I know you felt so bad, most especially when you see those you once helped, those you once stand for, those you once paved way for to excel in life. You could not imagine that when these people setting eyes on you on this level you are today, they will laugh at you. You thought whenever you want to fall, you can easily fall on these people. But not until now you realize that instead of these people to embrace you, to support you, they were running away from you. You don't even have right to see them again. But then you are the one playing key role in their life. You do everything to make sure that they were okay. But today, they were running away from you. I know you felt so bad. You were confused. You ask God different questions. You ask your angel different questions. You look at your children. You ask your children questions. Despite the fact you know, thank you, the gifter. God bless you. Despite the fact you know that your children are no, they don't have enough knowledge. They are not knowledgeable. They are not knowledgeable to tell you what to do because they were too small. But these are the only people you can ask questions. Husband has already betrayed you. Friend betray you. Parents betray you. Everybody around you, they betray you. Why? Because you have flexible heart. Your flexible heart to them by tell them who you are, by share the little you have with them. So now that you don't have enough, they run away from you. Even your own mother do the same thing. Even your own biological mother. When you have money, your mother appreciates you. Your mother always embrace you. But since you don't have money, your mother change. I know you are sad. You are tired. But one thing you should remember, this is not your end. You are going to celebrate again. The Lord is going to pave way for you. You will bounce back. You will have reason to glorify God. You will tell them they thought you cannot excel, they thought you cannot rise, they thought you cannot get there, but you are going there. Gradually by gradually, you will surely get there. You will mingle with people that deserve your life. Those you met, those that you grew up with, at times you might not deserve to be in their meals. We have to bring you down, take you up again for you to learn your lesson. And thank God you have learned more than enough. So you don't need to find enemy now. You know who is your enemy. You know them. You know them. Because they tear your clothes in public. Despite the fact they have five clothes on them, you want them to remove one of their clothes to clothe you, but they refused. They were the one that tear your own clothes. So they want to naked you. And when you ask them, you have five clothes on you. Please give me one. Let me cover my nakedness. They say no. They refuse to cover your nakedness. But remember, when you have one, you share that one with them. You clothe them. When they sick in the hospital, you use your salary to pay their hospital bills. When they have nothing to live, to eat, you call your own parent to give you money so you can give to them. That is what you have done to them. But today, instead to reward you, they turn their back. My dear sister, stop thinking about your past. Your past will turn to an instrument to fight you. Your past is going to turn to an instrument to fight your soul, to fight your heart. Because whenever you look at those people you once supported, those you once stand for, those you once cry for, those you once do everything to get to this level, even your own friend that you face her hairs, how? What my friend done wrong to you that you think she deserved this?
My friend don't deserve this. You are an evil element on earth. That the same friends that you face lion, that the same friends that you face lion on our behalf is doing well today. You can't even get to our house. Let me tell you, if you're under my voice today and you see someone that already stood for you, fight battle on your behalf, call them. Call them. Today might be bright for you. A time will come, their God will remember them. A time will come, their God will remember them. No matter how small you can do to support their problem, do it, my dear sister. When you have nothing, they stand for you. When you cannot eat, they were there for you. They accommodate you. They give you shelter. Why now? Why now you think they don't deserve to see you? Well, one of your friend told you is the one that caused issue between you and your ex. Is that the reason? Have you tried to confirm? And one of your boyfriend came and said, "Ah, your friend is evil, your friend want to kill you." Did you try to confirm? I am telling you, a day will come, their God will ask, their God will trace those they have favored, their God will trace those they are fighting for. So if you are in the position of you fought for someone, at the time this person is supposed to reward you, you are no more there. And you do tell people out there, "I have friends, my friend are rich. My friend, I have friends in abroad. We grew up together." You know them. But you don't want to talk to them again because you think you are not in the same level with them. Their God will ask one day, except they have not been a benefactor to you in your entire life. You just know them on the streets. They've never for once fought for you. They've never for once clothed you. They've never for once been a benefactor to you. You can decide to walk away without look back. But my dear sister, if these people have once helped you, if these people have once clothed you, if these people have once give you shelter, this is right time for you to help them. Remember them, no matter how small it is. If you can't give them money, give them job. Not in your office, yo. Kó ba lè mọ̀ pé I don't forget my teachings. Not in your the same office. Because I will never mislead you. My teaching is just like a chapter that will never contradict each other. Not in the same office where you are working, but outside. Use your connection to give them job outside, somewhere else. Not in the same office where you work. If you can't give them money, give them job. Help them. Use your level to help them. So if you now try your possible best, maybe they just want money from you. They are not ready to work. Then you can now move on after you have tried your best. But don't allow third party to bring unnecessary excuse to you to tell you that your friend is evil. Your friend has done this on your behalf. Your friend have done that. Your friend have, without confirm all these things. And because of this, you run away from them. One day, their God will track who they have helped and you'll be questioned. Trying to look back. Some of us, when we left university, some family accommodated us. They are not our father, they are not our mother, they accommodated us. I feel for once go back to check on this family that give you shelter when you were in university, when you were in secondary school. Have you ever for once to call this family, to visit them, to embrace them, to appreciate them for what they have done for you? Please, try to flashback. Check your past. Check your past. Check your past. Check your past. I'm just telling you little, little things that can be delaying our prayer. All these little, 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 little things, all these minor, minor, minor things, ó lè máa dá àdúrà wa dúró tó lè jẹ́ ká àdúrà wa ó gbà. Ó kéré gan lóòótọ́ o. Òun mo ṣe máa sọ fún èèyàn, má sọ fún èèyàn pé ẹ tó bá ká ẹni tiẹ̀, Ọlọ́run máa tẹ̀ mí.
Má sọ fẹ́yàn bẹ́ẹ̀ o. So ẹnì kan ṣoṣo tó tẹ̀ yìí, jòkó tí kò má ka o. Ẹnì kan ṣoṣo tó tẹ̀ yìí, má jò ká fa. Ọlọ́run máa tẹ́ èmi, ṣó máa tẹ́ lọ́la? Ọlọ́run máa tẹ́ èmi, ṣó máa tẹ́ lọ́túnla? O ti ń dógbó lọ, àgbà ti ń dé. Ọlọ́run máa tẹ́ mi lọ́lọ́run ò ní tẹ́ mi o, ó máa tẹ́ mi tó tún dájú tiẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n ṣé ń sìnsìn lọ́lọ́run máa tẹ́ ẹni tán tẹ́lẹ̀ fún èyí, má jò ká. Gbogbo àdúrà tó bá máa gbà tó ṣe ní ká ẹni yẹn ni kó máa gbà o. Kí á sọ pé bó bá torí fún mi, ẹlòmíì máa tẹ́, bó bá ká ẹni tiẹ̀, ẹlòmíì máa tẹ́, Ọlọ́run máa tẹ́ ẹni. Ṣé èsì lọ́lọ́run fẹ́ tẹ́? Ẹlòmíì ti ṣe rẹ̀, nǹkan tó yẹ kó tòṣì dọ̀là nù, nǹkan tó yẹ kó tòṣì dọ̀là nù, torí you are still expecting God láti lé ẹni mi. Ṣó tiẹ̀ bí Ọlọ́run gan lẹ́ni mi ìwọ̀n ẹni? Bíbélì sọ pé ó ní pé nínú ògo ojú ilẹ̀ tí máa máa jẹ́. Ó wá tẹ̀sí wá ní pé nínú ègún ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Tó mọ nǹkan táwọn kìíní tó ní pé nínú táwọn pé you have to sweat kó tó jẹ. Ó wá wà lábẹ́ yẹn kan lẹ́nu yẹn frustrate ẹ. Ó wá ní ẹ má máa pa mí o, tó bá ká ẹni tẹ, Ọlọ́run máa ká ní mi. Ṣé sìn lọ́lọ́run fẹ́ tẹ̀ mí ni? Ṣé sìn lọ́lọ́run fẹ́ tẹ́ ní mi? Ẹyọ kan tán tẹ́lẹ̀ fún ẹ yìí, jòkó tí o kó máa gbàdúrà lójú méjèèjì pé Ọlọ́run má jò ká o. Tó bá wá padà ká, bóyá bó ṣe wù Ọlọ́run nù bọ̀ pé kí wọ́n wá máa wùwà pé wọ́n kẹ́ni tẹ̀, Ọlọ́run máa tẹ́ mi, má jò ká o. Ọlọ́run máa tẹ́ mi, kì í ṣèṣìn yìí o. Ìyá dẹ̀ sì lè pa olúwa ẹ̀ lórí. Ẹlòmíì ti ṣerú ẹ̀ tó bínú kúrò níbi tó ti ń ṣiṣẹ́, 5 years later ló torí iṣẹ́ mi. Ẹni tó bragado, ẹni tó bá ká ẹni tiẹ̀, Ọlọ́run tó bá ká ẹni tiẹ̀, Ọlọ́run máa tẹ́ ní mi. 5 years later ló torí iṣẹ́. I am telling you true life story. Kò sí nǹkan tí mo ṣe fẹ́ parọ́ fún yìí lọ́ṣẹ̀ tí ń ta ìlóróró yìí ní kankan tí mo gbé wá sórí social media tí mo fẹ́ ní ẹ lọ mú 50,000 wá, lọ mú 20,000 wá, lọ mú 500,000 wá kó wá rà yìí ní kì í sí ríran sí ènìyàn. Ká má bàa sọ pé bí a fi vision gbowó mi ríran sí èèyàn. But I'm telling you the reality today. Reality. Truth but strange. Truth but strange. Àbí strange but truth. Ọlọ́run bá ká ẹni tiẹ̀, tọ́lọ́run bá tó bá ká ẹni tiẹ̀, Ọlọ́run máa tẹ́ mi. Ṣé èsì lọ́lọ́run fẹ́ tẹ́ mi? 10 years, 5 years, àbí 5 years later, àbí 10, 5 years later ló tó ríṣẹ́ mi. Tó kó tó pòwe nílẹ̀ Yorùbá, wo òwe yẹn dáadáa kó o tó pa o, kó o dẹ̀ tó take decision, mọ̀ pé Nàìjíríà ló wà o. 5 years later ló tó ríṣẹ́ mi. Ẹni tó bínú kúrò mi iṣẹ́ pé tẹ́ bá ní ẹ̀ka ẹni tí Ọlọ́run máa tẹ́ ní mi. Ìyọba ṣàlàfíà lọ àbí mi lọ sí wà ní ẹ̀ka rọ̀ màá mi. Thank you, the gifters. I really appreciate you. God bless you. God bless all the gifters on this platform this morning. God bless you. God bless you. God bless you. God bless you. I really appreciate. So I just want everybody to flash back. Flashback. Check your previous life. Check everything around you. If there are some certain people that once stood for you during your university, during your secondary school, or during the time you went to another state, or during the time you traveled abroad, some people have once helped you. Please, only ìdí tó o ṣe lè padà lọ bẹ́ni tó ṣe ẹ́ lóore, àfẹ́lẹ́ tó ṣe ẹ́ lóore tó wá tó ń padà fokó wá ẹ kiri nìkan, máa ṣọ́ra o, kó má lọ jẹ doggy. Ẹ pé àwọn tó ń ṣe ẹ́ ní pé àwọn tó ń ṣe ẹ́ lóore tó wá ń fi doggy wá ẹ kiri.
Just be some coffee your trousers. Yeah. The cup. Yeah. The cup must just, yeah.
So ìyẹn lèyàn bá wà extremely careful fún. So, my dear sisters and brothers on this platform, I'm here to inform you about our program on this platform. We have a very fantabulous program which is going to come up on the 25th of August on this platform, titled Placenta. We just want to pray together for us to trace back, track our previous life, even when we were in childhood, when we were with our parents in the village, we don't know what might happened to our placenta. So that is why we bring up this program, so for us to track our childhood with our parents. So that is what we bring this program for. So we need to pray together, and we are going to do a lot of prophetic work while this program is going on. For those of you guys that join us during the Orisun Oja and during the Abiyamo Tòótọ́, then you quite understand how we do our program on this platform. Nobody is going to be a prophet to you. Nobody is going to be a pastor to you. You should be your own prophetess and you should be your own pastor. My own is to give you instruction of what you are going to do, and we are going to pray together as one family, and which I believe God is going to intervene in our case and God is going to answer in our prayer. So I believe in God and I believe in the spirit of a water child. I believe it. I quite understand that if you are a water child, you are already loaded. You have what it takes to overcome your enemy. So on this platform, we are going to pray together, and things is going to change. And is going to change, and why power is going to change power. At the same time, this coming Saturday, by special grace of God, we are still planning to go to orphanage home again. Although we went to orphanage home last Saturday, so we are now planning to go to another orphanage home this coming Saturday, because the last Saturday is going to be on, I think it's going to be on the 30th of August, which our program is going on that time, because this program, once we started from 30, from 25th, then definitely we are going to round up by 31st of this month. So, and last Saturday fall to that, is that 31st or 30th of August. So we're now thinking if we can manage to visit orphanage home for the second time in month of August by this coming Saturday. So for this reason, I continue to plead to our mothers at home, our fathers at home, our sisters, brothers and sisters, siblings, friends all over the world. If you have clothes that you can give to us, it is not compulsory, it should be new clothes. If it is a kí wọ́n ti máa ń pè náà, first grade clothes that do children can still wear for like 1 month, 2 months, 3 months, 5 months, 6 months, 8 months, I think we are good to go. And if you have trainers, trekkers, anyone of all these standard that you can give to us, I will surely appreciate it. Or if you have toys your children are not using again, it's not compulsory, should be new one. Each one of us will understand what is going on in this country. Everybody is managing their life. So it's not compulsory, should be new one. If it is used one, we surely give to those children to use it in their own orphanage home. Please, I am begging you, I am begging you, if there's anything you can give to us, if it is clothes, trainers, or toys you can give to us, I will surely appreciate it. So at the same time, we do go there with foodstuffs. We go there with Indomie, macaroni, rice, drinks, water, and bathing soap, washing soap. So all these things we give to the children, and at the same time, we envelope money for them as well. So that will give them check or we give them cash. So this is what we do every month. And if you are new on this platform, I'm happy to tell you that we do visit orphanage home twice in a month on this platform by blessing children in orphanage home, because children in orphanage home, they are family to water child, because they we both have very close covenants. Bí ọmọ omi ṣe ní ìmọ́lẹ̀ tó ń tan ògo, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ orphanage home yẹn náà ní ìmọ́lẹ̀ tó ń tan ògo. That is why you see traditionalists will surely bless children in orphanage home. Muslim will surely bless children in orphanage home. Christian will surely bless children in orphanage home. So that is why we come together to bless those children for this month of August. So if you are free, you can join us. Let us go together. It's not what I do alone. So I do invite fans that man free for that day to join us so we can go to the orphanage home together. So God will bless you, and I believe God will provide for everybody of us. So the Lord will pave way for you as we are praying.
The Lord will answer in our prayer in Jesus' name. You will not lack. You will not beg for food. At the same time, we have 18 widows receive salary on this platform every month. 18 widows receive salary on this platform every month. So if you are one of our mothers that give widows salary on this platform, today is on the 20th of August. So we are getting closer to the last day of the month. So the Lord will provide for you. At the same time, we have seven staffs in orphanage home where we pay them salary in Akute and Matogun and Lambe. So I think this orphanage home that will pay salary to their staff, they are in this houses under Ogun State. This side is rural area that you only see people come from town to come and bless people, bless children in orphanage home around here. And most people around here, they were still struggling. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ mọ̀ pé poverty wà lójú àwa tá a wà níbí náà. Tí èyí sì kékeré. But we shall give thanks to God for what God is doing in our midst, that He continue to manifest every blessed day. So my dear brothers and sisters, please, please and please, please and please, we need your help to support children in orphanage. So if you have whatever you want to give to us on TikTok, we have the orphanage home account on my forehead here. If it is money you want to give to us, this account is for the children in orphanage home. So if you want to give us clothes to give to children in orphanage home, you can easily reach out to me, call me. Or if you have a dispatch rider, you can tell your dispatch rider to bring the clothes to Gbenga Adeboye office at Ojodu Berger. So I will surely block the dispatch rider at Gbenga Adeboye office at Ojodu Berger that will be able to receive the clothes from your dispatch rider. So that is the information I have to pass to you guys this morning. So if you have a question you want to ask, you can send a request. Let me bring you in, then you'll be able to answer your question. But please, we need this turn up. We want people to turn up because yesterday I talked about this and ó mẹ́hẹ̀, and I don't want such thing to happen today. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, if you want to bless children in orphanage home on this platform, you can please ask for the account details. I will post it, please. Please, ẹ jẹ́ ká kíní our journey to orphanage home since April, we do find it difficult. We continue struggling, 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 struggling to go to the orphanage home. Why most of people that normally bless us on this platform, maybe because of different activities or because of during the year issues and all this, because some people, when it's around this time, like maybe from April down to September, they might not to function on social media like that because social media business is going to slow down that time. So for this reason, a lot of people might not come to social media at all to know what is going on, not until when we get to December period or early of the year. So I think that could be an issue tó jẹ́ kí a máa face challenges láti lọ sí orphanage home during the at the middle of the year like this. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we are begging you, ma, we are begging you, sir. The Lord will bless you. The Lord is going to manifest in Jesus' name. So thank you so much, ma. Thank you so much, sir. I really appreciate you. God will bless every one of you guys. So ẹ ṣé mà, ẹ ṣé sir. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. So ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ sáré béèrè ìbéèrè yín torí a ti wà ní 12 on the dot. So you can send me your request. Let me bring you here. Ah, Mummy Adégbóyè. Mummy Adégbóyè, ṣé wà ńbẹ̀? Mummy Adégbóyè.
Mummy, okay, network ti jáde pé network yẹn ò fi bẹ́ẹ̀ wà. Okay, since tí 12 ti lù, let me try to round up this program now. Let me try to round up this program. So by alẹ́, I'm not sure because àná náà mo ní mo wá lálẹ́, but stress ti pọ̀ jù. By the time tí bá fi máa attend sílé, attend sílé, attend sílé, mo ti máa wà exhaust. Sọ pé and àwọn tó ń ṣiṣẹ́ ìràpadà ògo yẹn, iṣẹ́ ìràpadà ògo alẹ́ ni. Tó bá ti di pé I have like about four or five people tó ń fẹ́ iṣẹ́ ìràpadà ní alẹ́ ọjọ́ kan, time ti máa lọ before ká tó ṣe gbogbo àwọn wàhálà yẹn tán. If you want to have one-on-one with me, then you come to Akute. Please, what type of image candle are we using for placenta program? One female and one male, white one or blue. White one or blue, one female, one male. So one female, one male ní placenta yẹn, ní candle yẹn. Please, sir, what is the meaning of breastfeeding a baby in a dream and wearing of another person shoe? Tẹ́ bá lẹ́ni tó lóyún, tẹ́ bá lẹ́ni tó lóyún láyìíká yẹn, gbàdúrà fẹ́ni yẹn dáadáa o. Ní kẹ́ni yẹn sáré, if not, ọmọ tó fẹ́ bí ọmọ yẹn ò ní dúró. Via phone, if it is via phone, 09056998757. If it is via phone, 09056998757. 09056998757. So ìyẹn jẹ́ nǹkan tí mo lè sọ. Breastfeeding of a baby and bàtà tẹ́ ń wá yẹn gangan tó yẹ pé kò ń ṣe bàtà yín yẹn, ẹ ṣọ́ra. Ọmọ ẹ tó bá lẹ́ni tó lóyún láyìíká yín, ẹ gbàdúrà dáadáa fẹ́ni yẹn. Ah, this is wrong number o. 998757 ní pé 09056, 09056998757. Good morning, sir. Well done, sir. God is your strength, sir. Please, I have a question, sir. Please, sir, what does it mean to see a man pick up a big fish on the main road and take it home? Please, sir. Yeah, that is the blessing. That is the blessing. What can the man do about the fish after picking it up and taking it home? That is the blessing. It's a dream now. So òjò ìbùkún nù wọn. That is the blessing. Be praying for your husband, pray for yourself. So this blessing will be able to manifest. Ah, what if you have one female candle? Buy one, buy another one. I think female candle me mo tán ta. If you have one, buy male now. So if you want to use only one, no problem. Oh. If you want to use one, you can use only female or only male, but it's good for you to buy the two. But if it is one you want, no wahala. So can we do iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà any day? Yes, any day, but ẹ make sure pé ẹ calculate kíní dáadáa. Tá a bá ti lè mú on the 25th of this month, you can't do it again. Once it's on the 25th of this program, you can't do it again, except you just want to do it after the program. But the iṣẹ́ tó ṣe é ṣe after the program ni. But fún wa kí a má bàa experience àwọn tán láwọn fọ́ ìkòkò wọn, wọn ò rí fọ́. So la ṣe tì ní pé ká ṣe eléyìí kó má bàa affect time tí àwọn èèyàn bá fẹ́ lọ bẹ̀rẹ̀ kí ni ṣàkì tá a fẹ́ fi represent placenta yẹn gangan, kó má bàa affect ẹ̀ la ṣe ní okay ká sáré ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà láti lè jẹ́ kí ara tu èèyàn, kéèyàn tètè mọ̀ ọ́n sí wáyé pé tá àgbà wà nídìí ọ̀rẹ́ kó lè tètè mọ̀. So èmi náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn àgbà náà fara wọn pamọ́, wọn ò jẹ́ káwọn èèyàn rí kinní yẹn ṣe. But thank God pé ó ké nínú ìtọ́ Ọlọ́run lè ṣe. Ìyá wa tán sọ lánàá tán ní ọmọ lílé wà lọ́dọ̀ wọn yẹn. Kí n tó parí program gan, wọ́n ti dé Berger. Tí mo ṣe sọ fún wọn pé ókè o, ẹ máa bọ̀ lákùtò, kémi gan tó ní mò ń kúrò bí gan, mò ń jáde sí tí wọ́n ti dé. Ẹni ọ̀nà náà ènìyàn náà nìyàn, ẹni tí ó mọ nǹkan tó ń le tí ò dúró. So àná yẹn náà ti wá sàkútì náà ṣe nǹkan tó fẹ́ ṣe tán fẹ́ padà. So by now mọ̀ pé ní ìsìn wọn á get àwọn items wọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà yẹn again.
Àṣírí àwọn àgbà ni tó ní agbára. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, a ní dààmú. So if you have question you want to ask, please ask your question before I will round up this program. Ask your question. I am begging you. Ask your question.
Ẹ ká
Màámi, sálàáfíà lẹwà bẹ́mi náà ṣe wà ní.
Ẹ káàsán sà.
Yes ma, ẹ káàsán ma.
A dúpẹ́ sà, ẹ kú ètò sà.
Olúwa ló ń tó ma.
Yes, sà. Iṣẹ́ ẹgbà àwọn àgbà yẹn bá tí mò ń ṣe ṣìkọ́rí kan wá fún gbogbo inú yàrá. Ìdẹ̀mọ́ bóyá if it is normal ni mo ní kí n.
Ṣé wọ́n ò bó náà, ṣé wọ́n kàn fònú lé ni? Wọn ò bó òun fúnra lára ẹ̀ náà, ṣé wọ́n kàn fònú?
Wọ́n bò ó.
Wọ́n bò ó.
Wọ́n bo
Kí ni èṣìkán? Ṣé èèrà ni àbí kòkòrò tó ń fò? Kí náà èwo náà ń pè ní èṣìkán?
Èṣìkọrin, kòkòrò kéékèèké yẹn tó máa ń.
Ṣé èèrà?
Èṣìkọrin, those small small insect, I don't know the
Black tó dàbí eṣinṣin báyìí tó máa ń fò lórí nǹkan tó bá bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Okay. Ṣé ìjọ́ wo ló tó fò lè lo? Ṣé Thursday ni àbí ọjọ́ tẹ́ bẹ̀rẹ̀?
The second day.
Second day ó tó bẹ̀rẹ̀. Okay. Nígbà tó di third day ńkọ́?
Gbà tó di third day ṣá, ó wá clear lórí ẹ̀.
Wọn ò sí lórí ẹ̀ ní third day.
But ó sì wà nù, ó wá pọ̀ gan-an inú yàrá.
Ṣé ẹ ti wá parí ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa tún ṣe o anytime. Ìlú wo lẹ wà?
Ogun State ni mo wà sà, Sango Ọ̀tà.
Sango Ọ̀tà. Ah, gbogbo week dẹ̀ ti máa fún báyìí o. Gbogbo week báyìí nísìnyí, if I said I'm attending to people, ó máa lé díẹ̀ ọkọ̀ bọ̀wọ̀ láǹsìn. Mo máa wà ní site all through ọ̀la. Ẹ mọ̀ nǹkan tá a bá parí program tá ẹ pè mí, so màá sáré sọ nǹkan tẹ́lẹ̀ sáré get sáré ṣe fúnra lára. Odò ṣà wà lọ́dọ̀ yín?
Alright sir.
Ṣódò wà lọ́dọ̀ yín?
Rárá sà.
Kò sódò ní Ṣàngó rárá?
Bẹ́ẹ̀ ni.
Torí tí bá ní pé kẹ́ wá sàkútè lé ní ìsìn, mi rò pé mo lè ráyè. Bó bá ṣe parí program yìí sí, mò ń jáde. Ẹ máa try kẹ́ wá odò ni. Ẹ máa wá odò. Wọn odò. Tẹ́ bá jẹ́ tí mọ̀ pé ẹ lè wá odò, àbí tẹ́ bá mọ̀ pé ẹ lè kúrò ní Ṣàngó ní ó pẹ́ tán ní ọ̀la. Ó pẹ́ tán ní ọ̀la, ẹ ti máa kúrò ní Ṣàngó maybe like 5:30 ní ìdájí. Kó tó tó nǹkan bí 6:30, 7, ẹ ti máa wà lákùté. So màá kàn mú yín lọ sódò ní. Mi lè bá ṣe ń ṣe kúrò lódò yẹn, èmi náà ń lọ tèmi náà nù. 'Cause mi rò pé mo máa ṣe live ní àárọ̀ lọ́la, alẹ́ ọ̀la ẹ̀ gan mi mọ̀.
Alright sir.
Mi mọ̀. Torí ẹ̀ mo ṣe ń ké gbàjarè fún program àwọn ọmọ orphanage home yẹn, 'cause mo wo bí time ṣe máa rí, mo lè má ní time láti dúró sórí social media mọ́ láti ọ̀la lọ. So àwọn kinní yẹn dẹ̀rẹ̀ yín tẹ́ bá ti ṣètọ̀rọ̀, tẹ́ bá ṣe lè gbé sínú wardrobe yín. Tẹ́ bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, ẹ gbé sínú wardrobe yín. Tẹ́ bá tó fẹ́ lò lálẹ́, lọ gbé jáde. Ẹ má kàn máa gbé sí gbàgede tí àwọn nǹkan bẹ́ẹ̀ lè ti máa lásẹ̀ sí. So ẹ jẹ́ ká move on. So whatever tẹ́ bá desire sí, ẹ try láti reach out sí mi. So ìyá lè mọ.
Ọ̀ mo fẹ́ jáde.
Jáde kúrò.
Ìyá, ṣàlàáfíà lẹ wà?
Mi tẹ request. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹ wà mà?
Àrùpẹ́ sà, ẹ ra sà. Ẹ kúṣẹ́ sà, ẹ ra sà.
Yes ma'am.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè Pé kéèyàn lálàá bóyá èèyàn park mọ́tò sílẹ̀ tó wá sáré lọ ra nǹkan bọ̀, kó tó débẹ̀, bí àwọn tó máa ń sa ṣagolo ṣàgò, àwọn iron condemn yẹn, kán ti wá já gbogbo seat belt yẹn, kán ti tú lọ, kán ti kó ẹrù tẹ́ni yẹn kó sí ẹ̀yìn boot, kán ti kó lọ bọ̀. Ìgbà tẹ́ni yẹn wá débẹ̀ dó, àwọn èèyàn ṣáà help ẹ̀ láti bá gba kinní yẹn padà lọ́dọ̀ àwọn iron condemn yẹn o. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ bèèrè pé kí ló mean?
Thank you, the gifter. God bless you. God bless you, the gifter. Ah, ìyá wa, ẹ jọ̀ọ́, àwọn tó ń pè mí, ẹ má pè mí, kò sí mo ṣe fẹ́ gbé kọ̀pẹ́, mo ṣe wà lórí ètò yìí náà. Ẹni tẹ́ ẹ rí lójú àlá àbẹ́ni tó ní mọ́tò yẹn, kó ṣàì láti keep àwọn nǹkan tó ní, torí àwọn valuable nǹkan tó tẹ́nìyẹn ní ó máa sọnù. Ẹnìyẹn lè ní ilẹ̀ káwọn ọmọ onílẹ̀ gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹnìyẹn lè ní ilé kó di issue, but ẹ máa sọ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ máa gbàdúrà kí ẹnìyẹn tọ́jú àwọn valuable nǹkan yẹn kó má bàa sọ nǹkan yẹn tó wà valuable nù. Nǹkan tí àlá yẹn ń try láti sọ fún yín nìyẹn o. Nígbà tí èèyàn á máa pè yín, ẹ máa máa cut fóònù ẹni yẹn, á dẹ̀ máa continue láti máa pè yín. Ṣé ẹ ráyè lẹ gbé call ẹ̀ ni? Èèyàn mò ń pè yẹn, ẹni yẹn ń cut fóònù yẹn, láti mọ̀ pé ẹni yẹn busy ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n round up program so màá lè attend sí àwọn tí wọ́n ń pè yìí, èmi náà lè ráyè ṣe àwọn nǹkan míì. Sọ Ọlọ́run á gbàdúrà gbogbo wa, a ní dààmú ní orúkọ Jésù. Ohun tá a bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ọ̀run máa ṣe fún wa ní ìrọ̀rùn. A ní tọrọ jẹ, a ní tọrọ mu, a ní tọrọ ná, a ní tọrọ lò. A sì ní làkísà kẹ́yìn aṣọ ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, all the gifters on this platform, God bless you. Ẹ̀bùn wa ní money gun ká máa lọ o. Kéèyàn kan tiẹ̀ fún wa ní money gun méjì. Ah! Ẹ̀bùn wa ní money gun ká máa lọ o. Ìyá ọba ti bù wá lẹ́yọ kan, kéèyàn kan náà dẹ̀ bù, ẹ̀bùn wa méjì sí i. What can I do? Thank you, the gifter. Chat with Ade. God bless you, my dear sister. You will not lack in Jesus' name o. Bá a bá dẹ̀ lẹ́bùn tó le jù yẹn náà lẹ ṣe fún wa. It might be emergency. Kílẹ̀ ní ẹ̀mí. Should we off the candle after we finish? Yes, because it's only the candle you use for 3 days. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún ẹ̀yin tí Ọlọ́run bá rán sí wa láti support wa lórí journey àwọn ọmọ orphanage home wa, ẹ má máa wò wá níran. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. A ní dààmú ní orúkọ Jésù. Gbogbo nǹkan tá a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ọ̀run máa ṣe fún wa ní ìrọ̀rùn. A ní tọrọ jẹ, a ní tọrọ mu, a ní tọrọ ná, a ní tọrọ lò, a ní làkísà kẹ́yìn aṣọ. Inú wa sì máa dùn dọjọ́ alẹ́ o. Ah, Duchess Tracy, Mama o, how are you? Long time. It's been a while I setting my eyes on you on this platform. I hope there's no problem. Ẹ má send request mọ́, mo ti fẹ́ round up program yìí. Èmi náà máa ń gba kó lè dà lọ. Àwọn tó máa fún wa ní money gun là ń dúró dè lórí TikTok tí wọ́n ti dá wa lóhùn. So eléyìí tó kù di behind the screen tó wà lórí Facebook. Your office address at Akute, ẹ máa bọ̀ ní Mubarak bus stop l'Akute. Ẹ má lẹ́ ń wá mi bọ̀ ní week yìí o. Wọ́n máa kó igi prayer house wá wá lónìí yìí. Tó bá dẹ̀ ti kó igi prayer house yẹn wá, mo máa wà fún àwọn carpenter tó bá ń kan roof ibẹ̀ yẹn lọ. So nobody can see me this week again. Gbogbo last week tí mo ní mo wà round láti Monday, mo ti ní mo máa wà round the Wednesday. So from ọ̀la báyìí ní sẹ́, I can only talk to people online. I can't attend to people. So.
And I will not invite people why I know that I will not be able to see the person. So tún dìgbà tá a bá tún bẹ̀rẹ̀, ṣé tá a bá tún bẹ̀rẹ̀ àwọn tó di next month nìyẹn. So tá a bá tún máa bẹ̀rẹ̀ Orísun, tá a bá ti bẹ̀rẹ̀ placenta gan, ṣé wọn máa lè ráyè réyàn sáyé? Ọlọ́run á ṣàánú wa. Ọ̀nà fún ọ̀nà àtijẹ ni ọ̀nà àtimú. Ẹ ṣé o.